Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, bá wa gbọ́ wọlé like yẹn. Ṣe rí, mo ti ṣe show yìí tẹ́lẹ̀. Bóyá ọ̀rọ̀ wọ òde yìíra wá ní, because a lot of people, I saw a lot of comments that I'm like, ẹ̀yin èèyàn yìí, ẹ kì í understand me. Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ tèmi ni ò yé yín, so a máa túnṣe. Ṣe rí, for a long time lórí platform mi, ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí, ẹ máa mọ̀ pé mo máa sọ pé ọkùnrin burú, ọkùnrin burú. But later mo wá rí pé òkè o, tó bá ní kó o tọwọ́ bọ náà, ṣé wọ́n fún ara ẹ gan máa tọwọ́ bọ náà ni? Most of the time, wọ́n lè fìlọ̀kulọ̀ lọ ẹ, kì í ṣe dandan kó o gbà. Ó wù ẹ́ kó o ṣe ló fi gbà. Ṣó yẹn sìn? Ó wù ẹ́ kó o ṣe ṣekúṣe ló fi gbà. Pẹ̀lú gbogbo story tí gbogbo èèyàn, this is one thing, this is one reason tí mi ní fi blame K1. Pẹ̀lú gbogbo story tí gbogbo èèyàn ti gbọ́ nípa máyì, kò yẹ kó tún fẹnu kó kọnu sí obìnrin kankan kó gbà fún. But he understand wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, olóbò pẹ́ẹ́lí ló pọ̀ jù láàrin yín. Ẹ̀yin dẹ̀ ní kíní máa máa ṣẹlẹ̀ sí, kò lè ṣẹlẹ̀ sí irú àwa tá a ti tí brain wa ti wà develop, torí ọpọlọ a lot of obìnrin, ọpọlọ wọn ò wà develop. Torí ẹ̀ lẹ́ fi máa rò pé irú K1 pẹ̀lú gbogbo nǹkan tó ti fojú obìnrin rí, tí òun sóbìnrin tó ń gbé inú ilé ẹ̀, tẹ́tún máa rò pé ẹ tún fẹ́ lọ bímọ fún yẹn. Àwọn ọmọ gan táwọn tó wà, àwọn tó fẹ́ legally gan tó bí fún gan, à ń fi Ọlọ́run bẹ àná bí kò rí àwọn ọmọ yẹn. I now realize that it's not even the men. Ọkùnrin máa sọ tiẹ̀. It's not left for you pé ṣé mo fẹ́ gbà fún, mo fẹ́ ṣe fún, because mo wò ó pé kí ló tiẹ̀ máa ń mú yín, kí ló máa ń fi, kí ni K1 fi ń wù yín náà? Mo ń wò ó, kí ni ṣó máa ń fòkùn sẹ́nu bá yín sọ̀rọ̀ ni? Ẹ wá sọ pé ẹ tó bá yẹ pé ìlú òyìnbó tó àìmọye single mother ń lo òyìnbó, nǹkan táwọn ọkùnrin ò tọ́jú wọn, but wọ́n tẹ̀ fún wọn child support. But I understand pé Nàìjíríà lè wà, kò sí lọ, especially àwọn tó bá ti wà lókè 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 bẹ́yẹn, kọ́wọ́ tó lè bá K1, ó máa pẹ́ díẹ̀. Wọn ò lè arrest ẹ̀ torí pé olóyún fún. Àwọn tó plan gan-an, wọn ọ̀rọ̀ mọ́ òun tọ́jú tábà sọ pé àwọn tó ń plan, àwọn Fatia Adalenu, àwọn Emmanuel Ada. Èmi wá realize pé it's not the problem of the men, it's these women that used to feel like we are special. Yes, I'm going to blame the women, torí òpó nígbà tó ń lò bọ̀ ẹlẹ̀, ilé ti kún. Ó mọ̀ pé ọmọkùnrin ní oríṣiríṣi ìyàwó, oríṣiríṣi àlè. Kí lẹ wá ó ẹ̀ tẹ̀ kí n bẹ̀rù ara yín, ẹ wá tún máa máa dó yín, wọn nílò condom. Bó ṣe ń tẹ̀ wọlé ló ń tẹ̀ wọlé. Èèyàn tó jẹ́ pé bó ṣe wà yẹn, àwọn ìyàwó tó ti ní, they are over five or six ìyàwó tá a mọ̀ legally. Wọ́n ju márùn-ún, wọ́n ju mẹ́fà lọ. Àwọn àlè tó ní kò ṣeé fẹnu sọ, àwọn tó ń bá sùn kò ṣeé fẹnu sọ. He doesn't care about children. He only cares about himself, and I cannot blame him, because do you know what it takes to be up there? It takes everything. Kì í ṣe pé kíní ṣe kíní lẹ́yìn náà fi wá yọ ṣe yabọ́ wà náà. Ó dáa fún lẹ́rí tẹ́ fi yabọ́ wà náà. Kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ náà. Ẹ mọ Wàsíù láyé ìgbà yẹn tó máa ń tẹ tẹ́tẹ́ kiri níjẹ̀bù, tó máa ń fẹsẹ̀ ìjàgbá geography kiri. Ẹ mọ Wàsíù, ẹ mọ délédélé, ẹ mọ ta ni ò mọ history Wàsíù lórí social media? Ta ni ò mọ history Wàsíù lórí social media? Gbogbo ayé ló mọ̀ pé bó ṣe wà yẹn, ibi tó délé nì, ah, kì í ṣe nǹkan kékeré o, kì í ṣiṣẹ́ kékeré ló ṣe kó tó débẹ̀. Ká má parọ́, ká má jalè. To become number one Fuji musician, ọba Fuji, no be by beans o. Kì í ṣe by beans o. It takes everything, sleepless night to compose song that will go viral, to be, you know, to even get to that stage is not something easy. Ẹ̀yin rí pé ó dáa fún náà lẹ fi gbóbò wà náà. Tó bá tó ṣe, tó bá sọ pé ò ṣe ń kọ́. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ní kí ló ń pè self confidence. Ẹ lè bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ rọ̀ọ̀kan bọ́ bá ṣe gbé lù yín báyìí lẹ ṣe máa gbà, torí pé kí ni, inú ìṣẹ́ lẹ ti ń bọ̀. You are not educated. Àmọ́ educated woman kan tó fẹ́. You are not smart. Gbogbo yín ẹ rí pé, ah, Wàsíù lélẹ́yìí, kí ni mo Bóyá orí mi ló ti máa change, dey play. Bóyá orí mi ló ti máa change o, Wàsíù lélẹ̀ ọba orin kíní kan kíní kíní kan, dey play. Gbogbo yín náà lẹ fẹ́ tọ́wọ́ ń bẹ. Ẹ rò pé tó bá ti dóyún, ayé yín automatically ó máa dáa. Ó máa tún bàjẹ́ fún yín ju ti tẹ́lẹ̀ lọ ni. That is it. Ẹ rò pé tí Wàsíù bá dóyún o, ah, automatically ó máa dáa fún yín, ayé yín máa ní lọ síwájú. Opportunity ni, kì í ṣe irú opportunity yẹn ẹ wá lọ gbóyún. Báwo ló ṣe ń ti okó bọ̀ yín lóbò láì lo rọ́bà dáàbòbò? Ó yẹ kó o mọ̀ pé irú ọkùnrin yẹn, ẹ ti pọ̀ jù sọ́wọ́ ẹ. Ẹ ti ẹ bẹ̀rù orí yín kó má lọ kó àrùn fún yín. Tó bá sọ pé kó nà gbalaja, ẹ̀yin náà á dẹ̀ nà gbalaja. I cannot blame the man. These women keep going back there. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹlòmíì tún lóyún fún K1 lọ́wọ́lọ́wọ́. Bá a ṣe ń sọ̀rọ̀, ẹlòmíì wà ní oyún. Ṣé wọ́n á sọ pé wọn ò rí bó ṣe? In fact, he doesn't care about women, he doesn't care about children. Mo sọ, mi ò dẹ̀ lè blame ẹ̀. Okay, you came to do service. Ó ṣe service ẹ̀, ó dẹ̀ fún ẹ lówó mọ́ ọ lọ. Kì í ṣe ẹjọ́ ní plan pẹ̀jọ́ fẹ́ fẹ́ ra yín ni. Ọkùnrin tó bá ti mọ̀ pé kò tí ì fẹ́ sílé, kí ló lọ́ ń lóyún fún? Ọmọbìnrin yẹn dẹ̀ sọ ń gbà yẹn, ó ní ó sọ fóun pé kó òun ò fóyún o, kóun lọ ṣe, because even gan wọn ò ní ìdá ti sọ yẹn fún ẹ. Wo àwọn ọmọ tó wà ń ta, wọn ò bá bàbá wọn gbé, ìyá wọn ló ń tọ́jú wọn. Àwọn pé wọn àdẹ́ like obìnrin tó ti wà self made, torí pé bó ṣe wà yẹn, kò like àti máa náwó fún anybody. Kò ó ní ahun burúkú, ahun, kò fowó ẹ̀bẹ̀ anybody ṣeré. Mi ò dẹ̀ lè blame ẹ̀. Iṣẹ́ orin òun ṣe nǹkan tó easy. Ó máa kọrin fún lọ́ba lọ́ba, kọrin fún president, kọrin fún politicians. Ṣe rò pé orí ẹ gbọ́dọ̀ make sense? Kì í ṣe pé nǹkan tó easy ló ṣe kó tó jẹ́yàn. Àìmọye nǹkan tó ṣe kó tó jẹ́yàn, tó jẹ́ pé gbogbo yín ò mọ̀. Ọbẹ̀ ẹ̀dùn tán ni gbogbo yín yabọ́ wá tẹ wá ń bímọ bímọ kalẹ̀ bí ẹ̀dá. Ọbẹ̀ ẹ̀dùn tán, ó dẹ̀ understand wípé kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́ òun. Ẹ̀yin náà wá bí tẹ́ fẹ́ ti orí ara yín mọ́ ni. Látọjọ́ tó gèèṣì ti ń dóko, kò lóyún o. Àbí ṣé ọmọ sọ pé fẹ́ wá sí lòdì virgin ni, àbọ̀ òun ò ní boyfriend? Látọjọ́ tó ti ń rún Ogechi káàkiri, kò lóyún ní o. Bọ̀ ìgbà tí Wàsíù ń rún ló lóyún. Ṣé má rò pọkùnrin stupid ni ẹ́? Tí tálákà bá rún, kò ní lóyún o. Ó mọ nǹkan tó máa ṣe tó máa fi flush ẹ̀ away o. Bọ̀ torí pé Wàsíù, king of Fuji, ti rún, automatically ó ti lóyún nìyẹn. Let's think about this very well. Ṣe rò pé ta ni ẹ fẹ́ yẹ kó máa mú ní ọmọ gọ̀? Kò possible now. So anybody tó bá ti gbóyún wá báyìí, kókò máa gbà, kókò máa gbà, kókò máa gbà. No, no, no. Ó wá ṣe service ni, kò ní plan pé òun fẹ́ fẹ́. Tó bá tiẹ̀ sọ fún ẹ pé òun fẹ́ fẹ́, á fẹ́ ẹ sílé, á fi ẹ́ hàn. Á ṣáà rí àwọn rọ́pò, àárí gbogbo ẹ̀. Rọ́pò ò lè bímọ fún lẹ́nìí kó sọ pé ẹ òun ò ní tọ́jú ọmọ. Kò possible. Ṣe bó ṣe wedding fún bẹ́ẹ̀ ni nà, kò possible. Ó máa máa fún ní owó oúnjẹ torí pé òun fara ẹ̀ ló fẹ́ tó fi bọ̀. Ẹ̀yin tó jẹ́ pé olóbò pẹ́ẹ́lí service lẹ́wà fún, ọjọ́ tó ń ẹ ṣèbó fún ẹ lówó, ó fún ẹ lówó náà kó fi wága smiling. Báwo lóyún ṣe débẹ̀? Ẹ̀jọ́ ní plan pé fẹ́ fẹ́ra, táwọn sọ pé ó fẹ́ bímọ fún. Ó mọ àwọn obìnrin tó wà capable láti bímọ fún òun. Ẹ ṣáà rí Fatia, a successful business merchant. Fatia, ilé wọn náà, wọ́n ní owó burúkú ń bẹ. Ó mọ̀ pé ìyà ò lè jẹ àwọn ọmọ òun with or without him. Àwọn obìnrin tí Wàsíù fẹ́, kì í ṣe ẹ̀yin tó jẹ́ pé ẹ ní nǹkan kan, ìṣẹ́ ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ẹ̀ ń wá bí ọ̀pọ̀lọ́ rí bí tó tutù ó fẹ́ bá sí. He knows the difference. He's not stupid. This man is 70. He knows you people don't love him. Tí Wàsíù ò bá jẹ́ K1 lẹ́nìí, ọmọbìnrin yẹn ò ní lóyún. Gbogbo àwọn tó ń kóyún rádaràdà káàkiri, wọn ò ní lóyún fún un. Ẹ wo Bísọ́lá náà. Ṣé Bísọ́lá sọ pé òun ò ní boyfriend, àbí kò sí anybody tó ń tòsùn tó wá jẹ́ pé Wàsíù gangan lòun náà fẹ́? Gbogbo yín lẹ ṣàfẹ́ jẹ́ Àyìndé yẹn by force. Mo ní mo máa ń blame ọkùnrin bíbá ẹ mọ̀ pé mo máa ń criticize ọkùnrin, but kẹtù jókòó, kẹtù wò gan, is this women's fault? Ẹ máa fẹ́ fi ọmọdé ọkùnrin mọ́lẹ̀. Ṣé ẹ rò pé múgùn ni wọ́n ni wọn ọ̀gbọ́n ni? Ṣé ẹ rò pé wọn ọ̀gbọ́n ni? They are human being now. Àwọn ló ṣiṣẹ́ fowó wọn now. Ìwọ tó bá yẹ pé o ṣoríire, o ṣàǹfààní ilé ayé, o ò ní máa wọ́ ọ̀nà láti fi oyún dokùnrin mọ́lẹ̀. That is it. Tó bá yẹ kó dáa fún ẹ, o ò ní wọ́nà láti máa fi oyún ṣe kíni de ọkùnrin mọ́lẹ̀. Ó ní mo sọ pé ṣé kò ní boyfriend ní? Kí ló dé tí ò róyún ní kó tó di pé mi ti Wàsíù? Ṣe rò pé àwọn people wọ̀nyẹn stupid ni?
Àbí wọn mọ nǹkan tó ń ṣe? Ẹ wo gẹ́ẹ̀ Cubana Chief Priest yẹn, Elena of Kenya yẹn náà. Elena of Kenya, ó wá láti Kenya wá ṣe olóṣó Naija. Ìgbà tó dé Naija, ó meet Cubana. Ṣèbí wọ́n sọ pé hotel náà ti meet, hotel lobby, àbí bí wọ́n ti meet. Ṣé wọ́n jọ ní agreement pé àwọn fẹ́ bímọ fúnra wọn? Ṣe bó lóṣó ni ẹ ṣe olóṣó bọ̀? Bó ṣe rí pé ah, Cubana lélẹ́yìí tó ti, ah, Cubana lélẹ́yìí, wọ́n rúra wọn dáadáa, kì í ṣe ẹ̀kan náà rúra wọn o. Ìyẹn rò pé olóṣó tó ń ṣe service, ṣebí ìyẹn mọ̀ pé oníyàwó ńlẹ̀ bọ̀. Báwo lẹ́ni ìṣe lóyún? Olóṣó fẹ́ díyàwó lé, báwo lẹ́ni ìṣe lóyún? Kò ròyún ní o kó tó meet Cubana. Ìgbà tó meet Cubana, that is it. Ó dáa káwọn ọkùnrin dájú. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti lè rí orúkọ tó wà attach pẹ̀lú ọkùnrin báyìí, ó ẹ ìwọ tó ń ṣe olóṣó, ó fẹ́ kó wá máa fẹ́ ẹ dandan, kó wá gbọmọ lọ́wọ́ ẹ̀. Come on now. Ẹ tó bá jẹ́ pé ọmọ yín ọkùnrin ńkọ́? Do you know what it takes to be up there? Do you know what this man? Obìnrin, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Obìnrin rí rough o, but kí ọkùnrin kó tó lè jẹ́ ọkùnrin, wọ́n sanwó ilé yín, your car insurance, owó oúnjẹ, school fees àwọn ọmọ ẹ̀, wọ́n ra nǹkan sílé, wọ́n fix plumbing, wọ́n ṣe léyìí ṣe léyìí. Do you know how hard men have to work for their money? Táwọn sọ pé ọmọ ìranù kan á wá dún ẹ for 5 minutes, ó ti róyún he nìyẹn. So automatically he has to be taking care of your bùkátà. Ṣe èmi gan ò lè ṣe é? Mi ò ní parọ́ fún yín, mi ò lè ṣe é. I cannot do it. Ok, ẹ jẹ́ n fi kíní ìṣe example, kì í ṣe nǹkan tó jọra o. Kí ọkọ mi mọ́mọ́ kan délé ní kó wá máa sọ pé kí n máa fowó mi tọ́jú ẹ̀, ṣé mo lè tọ́jú ẹ̀ ní? Kò possible. Ìwọ ló lọ bímọ síta, ìwọ ló máa tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ ni, màá ní no be you bímọ síta, ẹ̀yin who bímọ must stop. That is it. The rules are there, the guidelines is there. Wàsíù ò lè sọ fún ẹ lórí bẹ́ẹ̀dì ìgbà tó fẹ́ dó ẹ pé òun máa fẹ́ ẹ now. It's so obvious now. Kò sọ fáwọn obìnrin pé òun fẹ́ fẹ́ wọn now. Ṣe bẹ́ẹ̀ kàn ń jẹ́ṣẹ́ ara yín ni? Bàbá aláyé, bàbá àṣàlẹ̀ ni. Ṣé Bísọ́lá nìkan ló ń rún Wàsíù nínú Nollywood? Gbogbo wọn ló ti rún tán nínú Nollywood yẹn náà. Kí ló ṣe jẹ́ pé ìwọ nìkan ló róyún he? Ṣé òun nìkan ló ń rún Wàsíù? Ṣèbí wọ́n jọ ń cross fuck láàrin ara wọn ni. Àwọn tó kú dẹ̀ gba tiwọn. Ah, bàbá àṣàlẹ̀, ó ti lọ, ó ti ṣe tiẹ̀, ó ti gbowó tiẹ̀, ó ti lọ, ó ti ṣe tiẹ̀, ó di tán ẹ̀, ó fẹ́ tẹ̀bà síbẹ̀. Ṣèbó ti ojú tó fi ń wo gbogbo wọn nu Nollywood yẹn pé olóṣó ni yín. Eléyìí wá, ó gba tiẹ̀, ó lọ. Eléyìí wá, ó gba tiẹ̀, ó lọ. Ó dẹ̀ ń doyún, ó dẹ̀ ń fún yín lówó. So kí lẹ wá ń ro oyún fún? If there is no agreement, left to me, if there is no agreement, torí number one, ẹ̀yin obìnrin yẹn mọ̀ pé ẹ̀ ovulate. Ìgbà yẹn gangan lẹ wá jẹ́ kán dà sí, tẹ́ ẹ̀ rìn dì mọ́, tẹ́ ẹ̀ rìn dì mọ́. Ẹ mọ̀ pé ẹ̀ ovulate o. Ìwọ obìnrin, ó mọ̀ ìgbà tó ń ovulate. Ẹ má jà máa parọ́ tó ra wa. Ó mọ̀ pé òun ovulate, ó mọ time ovulation period ẹ, ó mọ̀ pé tó bá lọ ṣe tatata báyìí, ó máa lóyún ni, but still ó sì jẹ́ kán náà kẹ́rọ̀. Káwá sọ pé òkè, o ò mọ ovulation period ẹ, ó gbàgbé, àbí ìgbà tó wá ṣe tán kọ́, ó dẹ̀ mọ̀ pé nìyí dà sí, o ò lè lo morning after pills. Ovulate o ovulate, this is the number one step tóbìnrin gbọ́dọ̀ take. O gbọ́dọ̀ lo morning after pills immediately tó bá ti lè dá sí. Within 72 hours, o gbọ́dọ̀ lo pills yẹn tó dà gbogbo nǹkan tó bá rọ sí kò ní dánmọ́, gbogbo ẹ̀ máa flush away. But o ò tún lò yẹn o. Ṣé ẹ rí? Ṣé ń dè? Ṣé ń dè? Ìwọ ò lò yẹn o. Ẹ ti rí mùmù. Ìgbà tó tún lóyún, 2 weeks, ẹ̀jẹ̀ dídíṣì ni o. Wàá mọ̀ pé o ti lóyún. Ò bá ìjọsẹ̀ wo, 2 weeks ló ti máa feel symptoms kan, signs kankan. Ká tẹ̀ wá gbà pé òkè one month ni, ọ̀sẹ̀ 4 ló tó mọ̀. O ò lè flush ẹ̀. Ìwọ àti lágbájá gan, mo mọ̀ pé ẹ̀ ríra yín gan. Èèyàn tó fẹ́ lọ foyún dè mọ́lẹ̀, mo mọ̀ pé ẹ̀ ríra yín bóyá ẹ̀kan péré, bí once in 2 months. Ẹ̀kan náà máa ń sábà dó wọn. Kì í ṣe pé wọ́n máa dó wọn lójoojúmọ́ bíi pé wọ́n jọ ń gbé bíi tọkọ-tìyàwó. Nǹkan tó ṣọ àwa gan tá à ń gbé pẹ̀, tá à ń sùn, tá à ń jí pẹ̀lú okó gan, a lóyún bẹ́yìn ṣe ń lóyún. Just imagine tó bá yẹ pé gbogbo ìyàwó ilé, tó bá yẹ pé wọ́n ṣe ń kura wọn lẹ̀, wọ́n kura wọn lẹ̀ ojoojúmọ́ ló yẹ ká máa róyún he náà. Irú àwọn tó gánú ayé yẹn, ẹ̀kọ̀ọ̀kan ojú pa fírí dẹ̀ ni, bóyá ẹ̀kan nú oṣù 3, bóyá ẹ̀kan nú oṣù 3 náà máa tó rí ẹ kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ sọ nǹkan kan fún yín, mo ti lóyún. Ṣó o ṣí èrè ni? Nǹkan tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni.
Àbó ṣí èrè ni? Èmi àtẹ́jọ́ lá agreement tó máa lóyún fún mi ni. Ṣé o mọ̀ pé mo níyàwó ńlé ni? Ok, K1 adé sọ fún Ogechi pé lọ ṣẹ́ mi nídìí ọmọ. Ṣé wọ́n ní ìdá ti sọ fún ẹ pẹ̀lú bí ọmọ? K1 has nothing less than 15 children. Eléyìí tá a rí nìyẹn o, tá n ká tí gbogbo ayé mọ̀ nìyẹn o. Àmọ́ eléyìí tó ti bí síta, ṣé wọ́n ní ìdá ti sọ fún ẹ pé kò ṣe oyún yẹn? O wá decide pé ò ní ṣe. Wo, na you who be mọ̀mọ́ store. Ìwọ ló máa tán nǹkan ẹ̀, ìwọ ló máa dá nìkan ṣe kí ni tó máa tọ́ nǹkan. Eléyìí gan tó jẹ́ celebrity gan tó bímọ fún K1, K1 gan ò gbọ́mọ because it's becoming unbecoming. Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ọjọ́ yẹn, one of these celebrity ń bí báyìí, ó bọ́mọ kan sùn. Eléyìí tún lo condom o. Ó bọ́mọ kan sùn, ó dẹ̀ kúrò, ó dẹ̀ lọ ní bathroom, ó dẹ̀ yọ condom sínú trash, ó dẹ̀ pack nǹkan ẹ̀, ó dẹ̀ jáde. Ó wá gbàgbé bí ó gbàgbé keys àbí nǹkan kan, ó ṣe padà wọlé pé kóun wá mú keys yẹn. Ọmọ tó fi sórí bẹ́ẹ̀dì, kò rí ọmọ yẹn lórí bẹ́ẹ̀dì mọ́. Sọ pé ibo náà ti rí ọmọ? Ọmọ wà ní bathroom. Condom tí bàbá yọ kúrò ní ẹ̀pọ̀n tó jù sínú trash, ọmọ ládìí sókè báyìí, ó ń rọ àtọ̀ yẹn, ó ń rọ sínú òbò ẹ̀ torí pé ó fẹ́ lóyún fún celebrity. Ṣẹ́tìrì nísìnyí báyìí, wọ́n ní ata náà ń dà sínú kíní condom tó bá ti ṣe tán sìn. Ẹlòmíì wọ́n sọ pé òun máa flush ẹ̀. Wọ́n ní ata náà ń dà sínú condom tó bá ti lè dóbò tán ní celebrity ń bí báyìí. Ẹlòmíì, obìnrin mi máa mú condom wá, á ti lu orí ẹ̀, á ti lu orí ẹ̀ sódà tọkùnrin yẹn gan bá dà sínú condom, ó máa sì dà sóyí òbò òun ni. Àwọn obìnrin yìí gan burú, ká tó sọ pé kinní, wọ́n burú jọ ọkùnrin lọ. Ẹ gbàgbé aṣọ bá mi ṣiṣẹ́ owó mi ni tí màá máa tọ́jú ọmọ fún ẹ. Ṣó ṣí èrè ni tó bá rí wá sí ròyìn, èmi gan ò ní gbà. Kì í ṣe pé kinní, kì í ṣe pé òòrè yàn míì lóyún fún òun ni mò ń sọ. Mo sì ń tẹnu mọ́, látijọ́ tí Ogechi ti ń dóko, ṣé Wàsíù ló disvirgin ẹ̀ ni? Kò lóyún o. Bọ́jọ́ tí Wàsíù do ló róyún he. Ẹ wá rò òpònú lẹ́pọ̀ àwọn pípọ̀ yẹn, ṣèbí torí pé ẹ̀rí pọ́ bẹ́ẹ̀ dùn tán ni gbogbo yín wá yọ síbí wá. It's not fair. I'm a woman myself. It's not fair. It's not fair on this man. Ọmọ mélòó ló fẹ́ tọ́jú in a lifetime? Gbogbo àwọn ọmọ tó ń tọ́jú gan, ó ti dé, ṣèbí àwọn ọmọ ẹ ti bímọ, ó ti jèrè, ó ti jèrè ọmọ, ó ti jèrè ọmọ ọmọ, ó dẹ̀ ti jèrè ilé ayé. Ọlọ́run ti ṣe gbogbo nǹkan fún. Kò sí nǹkan tó fẹ́ tọ́jú ọmọ ẹ fún. Tí ò bá tọ́jú ọmọ ẹ, kò sí nǹkan kan tó fẹ́ gain bẹ́ẹ̀. Tó bá tọ́jú ọmọ ẹ, kí ló fẹ́ gain ní 70 years old? Kí ló kù? Kí lọmọ ẹ fẹ́ ṣe fún? And you tó o péré ẹ lógèjì, ó ṣe ti rí nǹkan tí mò ń sọ fún yín o. Olórí burúkú yìí ti rí pé ẹ kínní ni Wàsíù jẹ́ fóun o, wípé à backup plan kóun tètè bímọ fún, backup plan òun lélẹ́yìí, wípé so that for the rest of the man's life, ó máa máa tọ́jú òun, òun ò ní ìdá ti ṣe nǹkan kan. Bó ṣe máa ń plan ẹ̀ nìyẹn o. Ṣe rí pé for the past ṣé 10 years tí Wàsíù ò dẹ̀ gbọ́mọ lọ́wọ́ ẹ̀, tó sọ pé òun ò mọ̀ ẹ́ rí tọmọtọmọ, o ò dẹ̀ lè wá nǹkan kan ṣe. Ọmọ ẹ̀, wọ́n ní ọmọ yẹn drop out ní school, o ò lè rán ọmọ jáde ní secondary school. Just imagine how these women. Èmi gan ò lè gbà á torí pé ìṣẹ́ tí ń rùn nu family ẹ̀, mi ò lè gbà á. Ṣé o máa wá kò ṣe tiẹ̀ ràn mí ni? Àìmọye obìnrin tó jẹ́ pé ọmọ mẹ́rin, ọkọ ẹ̀ ti máa kú láti kékeré, adẹ̀dá nìkan gbé gbogbo bùkátà yẹn, á dẹ̀ rán wọn jáde. Àìmọye obìnrin tó ń ṣe bẹ́ẹ̀. Àwọn obìnrin tí ò tẹ̀ ní response. Tó bá jẹ́ pé èèyàn tó wà responsible ló bímọ fún ńkọ́, ṣé kò ní tọ́jú ọmọ? Tó bá yẹ pé ọ̀tá K1 ti kú ńkọ́, kò ní tọ́jú ọmọ? Ẹ máa jẹ́ máa wo fact now. Ó wá jókòó síbẹ̀, ó ní oní ìdá assistant wo òun, ebi máa pẹ́ kú ni. Àwa tá a dúró tá a má rí ìka tó bímọ, òpònú ló pè wá. Àwa yẹn ò lọ́pọlọ. Ẹ̀yin tẹ́ gbèdí, tẹ́ ṣògo labalábá, tẹ́ ṣèdí bàlàbàlà lọ bá aláàjì. Ṣé aláàjì ò dẹ̀ ti lájì yín sìn báyìí? Ẹ máa máa ṣèṣekúṣe kiri èyí lójú tí wọ́n bẹ́ẹ̀ wọ́n gbọ́n o. Ah, jẹ́ tètè lọ, èmi ló ń dó sìn, jẹ́ tètè lóyún fún kí foyún dè mọ́lẹ̀. Dey play. Ayé àtijọ́ nìyẹn, kì í ṣe ń sìn mọ́. Olóyún olóyún fórí ara ẹ̀, ìwọ ló máa dá nìkan tọmọ ẹ̀. That is why I cannot blame Wasiu. Kì í ṣe pé kínní is unbecoming. Tí ò bá ń ṣe Wasiu, wọn ò ní lóyún fún un. Tí ò bá dé kó tó débi tó dé, àìmọye iṣẹ́ tó ṣe, àìmọye nǹkan tó jẹ́, àìmọye. Ẹ wò ó, ẹ kàn máa máa ríyàn lókè ni. The struggle to be successful, Gbogbo nǹkan tọkùnrin là kọjá, there are days that will be inside the house tí ò dẹ̀ ní lè sọ̀rọ̀, tí ò ní bẹ́ẹ̀dá àlàyé kan sọ̀rọ̀, tó dẹ̀ máa máa go through financial problem. But ẹ̀ ní mọ̀ àìmọye nǹkan tọkùnrin ṣe for them to be up there. Ọkùnrin tó lóun wá gbà fún, tó wá jẹ́ number one, do you know what it takes? Ṣe rò pé wọ́n kàn fún ní number one pé Fuji? Do you know what it takes to be the most ṣe? Okay, ní level àwọn Davido àti Wizkid yẹn, level yẹn ni Wasiu wà ní Fuji náà. Ẹ mọ the work that it took for them to be there. Gbogbo yín wá ń kóyún wá, ẹ wò ó, kẹ kóyún, kẹ kẹ́yìn, kẹ kádìyẹ wá. Ẹ̀yin lẹ máa dá tọmọ yín, torí orí yín ló burú. Ẹ̀yin lẹ máa dá nìkan tọmọ yín. Kí ló dé náà ṣe fẹ́ pa á ni? Èé, ilé 15 children wà nílé tó ń dá nìkan tọ́jú, 15 tó ń dá nìkan tọ́jú. Ẹ tún sì ń ru ọmọ wọn ní èèyàn míì tún ti wà ní oyún. Ṣojú yín fọ́ ni? Kélé wa kó gbà kélé gbogbo ọmọ. Ṣé Abíọ́lá tó ń ṣe DNA, more than half of gbogbo àwọn ọmọ Abíọ́lá yẹn kì máa ń ṣọmọ ẹ̀. Ìgbà tó ń ṣe DNA, ìyá wọn ti ṣòbò làwàṣà wọn, nítorí Abíọ́lá ti dó wọn lẹ́ẹ̀kan, wọn wá lọ gbọ́ ọmọ ká Abíọ́lá ńlé. Òun dẹ̀ ń gba gbogbo wọn ni. Wọ́n ní gbogbo ìgbà tó ń ṣe DNA, more than half of gbogbo ọmọ tó ń kó wá fábíọ́lá kì í ṣóun lónìí. Kí ló wá dé? Kí ló wà ní òbò? Gbogbo wa mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ má jà tanra wa o. Everybody mọ̀ nǹkan tó ń ṣe nílé ayé. User ni everybody o. Bẹ́ẹ̀ ni bọ́kùnrin ṣe ń use obìnrin, lobìnrin náà use ọkùnrin o. Níbi tó dé ìsìn, oníkálukú mọ̀ nǹkan tó ń ṣe o. Tó bá lọ lóyún ìranu, there are so many kini for you to get rid of that baby. And if you know that you don't want to get rid of this baby, you can work hard and take care of your child. That is it. Yòó torí ìgbà tó ń dùn mọ́ ẹ, ó ń dùn mọ́ ẹ, you are not thinking about the consequence. You have more than 9 months to decide wípé, okay o, ṣé mo lè afford láti tọ́jú ọmọ ẹ? Torí Wàsíù ti sọ fún ẹ, according to her, ó ní Wàsíù ti sọ fún ọ láti gbà tó ń ti sọ fún pé òun ti lóyún pé èmi ò fọ́mọ o, but you kept this baby. Okay, ilé tó bá mọ̀ pé o lè tọ́jú ọmọ, gbé lọ sí orphanage náà, àbí na by force? Exactly. O ti dá nìkan bí o ò dẹ̀ lè tọ́. Mi ò ní owó tó máa dá fún anybody. Olóyún fọkùnrin, ìgbà tẹ́ ẹ̀ ń dóra yín, mo wà bẹ́ẹ̀ tí màá máa dá owó fún ẹ, torí pé ìgbà tẹ́mi lóyún, ta ló dáwọ́ fèmí? Màá máa dáwó fún ẹ torí pé olóyún, ó ṣí èrè ni. Ó tọ́ ọmọ ẹyọ kan péré, ó tọ́ tì, òun sunkún. Kí ni èjì ẹ? Wá wo bá ṣe ń faṣẹ́ nílùú òyìnbó. Ó wá rẹpẹtẹ, ó wá Nàìjíríà tó máa dá wo lọ dákàrà. Ìyàwó president yìí ti sọ, lọ gbé igbá àkàrà kó máa dín àkàrà. Àìmọye ìyá tó dín àkàrà tó sùn bọ̀lẹ̀, tó ń tọ́jú ọmọ, tó ń rán ọmọ lọ sí school. Ẹ jókòó pẹ́ẹ́lí, òun wá Nàìjíríà tó máa dáwó fún ẹ. Orí ẹ̀ burú. Kíkẹ́ wà má gbọ́mọ kankan, orí ẹ̀ ló burú. In fact, kíkẹ́ wà nǹkan tún sùn ẹ̀. Bẹ́ẹ̀ ni ó fẹ́ borúkọ máa yẹn jẹ́, kó tún mú ẹ, kó tún sùn ẹ̀ gan. Kò lọ́mọ kankan, ọmọ tó ti ní ó ti tó. Ẹ̀yin náà ẹ lọ wáṣẹ́ ṣe. Nǹkan tó ò ní jẹ má fi irun mú. Ṣé ó force ẹ kúrò nílé ẹ ni? Ọjọ́ tí K1 ń pè ẹ́ tó sọ pé kó máa bọ̀ lóòtẹ́ẹ̀lì, ó múra, ó fọ̀ díẹ̀ dáadáa, ó lo perfume, ó kun powder, ó rántí pé ayé ẹ̀ lè ti bẹ̀ bàjẹ́ o. Àbí you were dreaming ní gbogbo ìgbà tó o make up, o mówó mọ́tò, o mú gbogbo ẹ̀, ó dẹ̀ gbéra, ó lọ sínú hòtẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ dúdìdù, ó pè wá sí àbẹ́mi mo di tán ẹ mú. Ṣé ẹsẹ̀ ò ká lélúyà ìgbà tó ń kó fún ẹ? Nísìnyí ìgbà tó wá délẹ̀ tó ní kí Nàìjíríà kan wá wo K1 máa fún wọn lóyún lọ, ṣègbórí wọn ò fẹ́ pè ní. Wọn ò sọ fún yànnà, máa fún wọn lóyún kó o dẹ̀ máa kọ̀. Ó tiẹ̀ da wẹ́wò ibi báyìí lẹ ti máa gbọ́. Nàìjíríà tẹ́ ẹ̀ ń wò yẹn, Nàìjà tẹ́ ẹ̀ ń wò yẹn, kò sófin. So wọ́n fún ẹ lóyún, wọ́n fún ẹ lóyún, gbé wàá dá nìkan tọ́. Who be mọ́ must tọ́. Kò so irú K1, ta ló fẹ́ gbé? Ẹ mọ bí K1 àti presido yín ṣe jẹ́ ni. K1 tó fẹ́ fi ọwọ́ dá aeroplane dúró, òun ni wọ́n ń gbóyún rádaràdà kan. Ẹ mọ bí K1 àti kìíní, ta ló fẹ́ gbé? Ta ló fẹ́ gbé? Kò ní í tọ́, kò ní í tọ́ náà ni. Nǹkan tó bá wù ẹ́ kó o ṣe sí. Ẹ máa gbọ́n by force. Tí ọkùnrin ó máa mọ̀ pé eléyìí kàn fẹ́ dó ẹ̀jẹ̀ ni, but ẹ máa wà ní delusional land.
Fantasy land. Ẹ máa rò pé bóyá ó máa fẹ́ mi, my story will be different. Kò lè yàtọ̀. Wàá ké, wàá ké nínú gbogbo nǹkan tó yẹ kó o ní. Ọmọ tán ló ní Zenith Bank yẹn, she's just 31 or 32 o. Òun ni MD, the first woman tó ṣe MD Zenith Bank. Ó kéré sí ọmọ Ogechi yìí o. Àwọn obìnrin make impact. Oyún lẹ́yìn ní kó tiẹ̀ kí ń pẹ́ yín, oyún lẹ́yìn ń kó kiri. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ lè tọ́mọ. Kí ló ń bímọ fún ní era tá a wà yìí? Tó bá mọ̀ pé ò lè dá nìkan tọ́mọ, má lóyún, má lóyún. Bẹ́ẹ̀ ni, because anything can happen. Bàbá lè divorce ẹ. Má lóyún tó bá mọ̀ pé o ò lè dá nìkan tọ́. Má tiẹ̀ ro tọkùnrin, ó wà ní ọkọ, ò sí ní ọkọ. Tó bá mọ̀ pé o ò lè dá nìkan tọ́ ọmọ, má ní oyún. Tó bá dẹ̀ ti ní, tó ti bí, lọ wá ṣẹ̀ṣẹ̀. Ẹ má máa sunkún ìranù lórí social media pé ẹ̀ẹ̀kan ṣàánú yín, kò ní dáa fún ẹ. Àmọ́ ní àwọn ọmọ Ìgbò, orí wọn máa ń pè náà, orí ẹ̀ ò pé náà. Wọ́n ti wá rówó lówó, gbogbo yín máa lóyún kiri. Ìyẹn náà ọjọ́ yẹn náà, ó lọ lóyún fún kábíyèsí. Ṣé agreement wà lọ láàrin yín pé òun fẹ́ fẹ́ ẹ ni? Ó ti gbàgbóró jẹ́ o. Gbogbo ayé ló mọ̀ pé ó ti gbàgbóró jẹ́ o. Ó ti bímọ méjì o, táwọn ọmọ méjì yẹn ti dàgbà, tó ti wà yunifásitì o. Owó dẹ̀ ti fòbò ṣe ṣàfàlà. Kábíyèsí wá ń rún ẹ, ó wá bẹ̀rẹ̀ sí í wọ iye gbélẹ̀kẹ̀ sọ̀rùn, ó bẹ̀rẹ̀ sí í yẹ ah èmi kan owó gbé. Gbogbo yín náà lẹ́fẹ́ ṣe kí ni ẹ̀ẹ́dẹ̀ níwà tó dáa. Bí bá ti lè rí ilé onílé báyìí, gbogbo ara yín á dẹ̀ balẹ̀. Ẹ dẹ̀ máa máa ṣe bí tòótọ́, kẹ́ ṣáà wọbẹ̀, kẹ́ wọbẹ̀, ẹ máa máa lóyún ẹ̀sìn kiri. Ṣèbí pedicure Wàsíù ló ń ṣe, kò lè mú iṣẹ́ yẹn kó mú lọ́kùnkúndùn, kó ṣe pedicure. Káàtó kòkè Wàsíù blackmail ẹ, ó sọ pé ẹ tó bá dóhùn, òun ò ní jẹ́ kó máa ṣe pedicure fún un mọ́. Wàá dẹ̀ do wà kúrò mẹ́, wàá dẹ̀ máa ṣe pedicure ẹ lọ. It takes a lot, it takes a long time. Oyún oṣù 9 kì í ṣàlejò náà. Wàá ti mọ̀ from the beginning, it takes a long time. You decided to keep it. It's your ẹ rí ọmọ tí Davido náà kọ yẹn ni. Ó lóun kọ́ lóun lóyún. Davido dẹ̀ rèé. Ṣe rí nǹkan tẹ̀mí ò fi bínú sí Davido? Davido ń tọ́jú ọmọ gan, ẹ gbàgbé. Davido ọmọ tó dáa ni. Ó tiẹ̀ wá ní bàbá tó jẹ́ pé bàbá ẹ̀ wọn kò ń fọmọ kékeré ṣeré. Kí ni Davido fẹ́ lose láti tọ́jú ọmọ yẹn? Má dúró ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, èlò ni, èlò ló ń fún wọn per month? Ọmọkùnrin yẹn sẹ́ni, ó lóun kọ́ lòun lọ́mọ ẹ̀. Ṣèbí wọ́n ṣe DNA, táwọn ẹ̀ sọ pé ẹ irọ́ ni DNA. Ó lóun kọ́ lòun lọ́mọ yẹn. Davido tá a dẹ̀ mọ̀, ẹ gbàgbé, ó ń tọ́jú ọmọ. Davido is very very kind. Gbogbo yín, ẹ bá ti rí any small thing, ẹ wo ọmọkùnrin yẹn, ó kàn bá yín sùn báyìí, ẹ ti lóyún. More than five baby mama. Eh? Wizkid náà, ó kàn bá yín sùn báyìí, gbogbo yín ti lóyún. Ẹni wọ́n sọ pé men are the problem, ẹ̀yin gangan ni problem. Ṣé wọn ò bá yín sùn kó tó di pé àwọn people ẹ̀ bá yín sùn ni? Ẹ̀yin róyún níní. This is a pre-planned kínní, is pre-planned. Ẹ gbàgbé, àwọn obìnrin yẹn ń pre-plan ẹ̀ ni. Kán tó fọwọ́ kàn yín báyẹn, ti lóyún. Wọ́n tó fọwọ́ kàn yín torí pé ẹ ti rí pé àwọn olórúkọ lélẹ̀, owó wà lọ́wọ́ ẹ̀, ẹ ti sáré lóyún nìyẹn. Oyún yẹn yìí ti fún yín. Wọ́n sọ pé ṣé childbirth ò kì í dùn yín ni? At least tó bá fẹ́ lọ sípò oyún níní fọkùnrin, ah, you have to be sure, because wàá rí i pé ọkùnrin yẹn wọ̀ ọ̀tẹ̀, torí o lè lose life ẹ in that process. Báwo ló ṣe máa sọ pé o ṣe mistake? Irú yẹn ò ṣe mistake, ìṣekúṣe ni now. Ọkùnrin tí ò fẹ́ olúwa lọ ń lóyún, tí ò ní plan pé òun fẹ́ fẹ́ ẹ. Mi ò tiẹ̀ mọ bí ẹ̀yin obìnrin yẹn ṣe máa lóyún outside wedlock. Is that not stupidity? Outside wedlock, o lè sáré lóyún fọkùnrin. Nǹkan tó yẹ kó wá lẹ́yìn ẹ̀ kọ́kọ́ ṣe é náà. Èwo ní tẹ́ wá ń sunkún? Ẹ wá ní kán wá come to your aid. My dear, you never see anything. Wasiu no go take care of those children, and we no go take care of any children. Na you, ìwọ ló máa take care ọmọ by yourself. Wàá wo, wàá ṣiṣẹ́ mi àfẹ́ bọ́. A whole child is a whole new person, is a lot of responsibility taking care of a child. It's not to de ọkùnrin mọ́lẹ̀.
That's a whole human being, odidi èèyàn that will depend on you for 18 years. Wọ́n ní it takes $250,000 to raise one child here in America. It takes $250,000 to raise a child. Ó lọ school, ó ṣe gbogbo ẹ̀ látìgbà tó bá ti bí. Ẹ mọ iye tó ń san ní hospital bills lásán ni pé o fẹ́ bímọ, epidural àti gbogbo ẹ̀, ẹ mọ iye tó jẹ́ ni. So ṣé wàá kàn á máa lòbò sílẹ̀, wàá máa bímọ kiri, wàá sọ pé ó fẹ́ fo odidi ọmọ de èèyàn kan mọ́lẹ̀? Òpònú lẹ pè èèyàn yẹn, àbí òun ni ò ní bùkátà kó wá máa kó máa kówó dànù. Ẹ ó yẹ kó lo condom. Àìmọye ọkùnrin tí ò kí ń lo condom. Mo ní ẹ̀tẹ̀ kì í bẹ̀rù orí ara yín. Irú Wàsíù yẹn pẹ̀lú gbogbo obìnrin tó ti wà link mọ́, tó ti dó káàkiri, kò yẹ kóbìnrin míì tún gbogbo ẹ̀ lọ síbẹ̀. Bọ́ bẹ́ẹ̀ ṣe wà yín, ayé yín ti bàjẹ́. Ẹ ti ń bẹ̀rù pé kẹ́ má tẹ̀ lọ kárùn. Wàsíù ní fò ní Wàsíù, ó lè do anything, kò dẹ̀ kí ń lo ọ̀rá àdáàbòbò. Ó ń kì í síbí yọ̀ǹbí, kì í síbí yọ̀ǹbí, kì í síbí is uncountable. I don't know how he does it. Tí ò fi wọ́n ní wọ́n sọ pé àrùn alárùn ò lè rin ṣinṣin tí ò fi lárùn. Tó bá bóyín sí yín lásán, òbó yín máa máa le. Ṣé irú èèyàn yẹn ló tún yẹ kẹ́ ẹ sì máa lọ sọ́dọ̀ ẹ̀, kẹ́ lọ máa bá sùn? Ẹ kì í ṣá oyún kéré, oyún kéré, responsibility lásán nìyẹn. Tó bá lọ kó àrùn ńkọ́? Ọmọ kankan náà sọ pé wọ́n ti àrọ́ sí díẹ̀ tó fi ń flush àrùn kúrò. Oyún kéré, àrùn ló ń bá mi lẹ́rù jù. Àwọn ọkùnrin yóò ń lo condom, iṣẹ́ dẹ̀ ni. Most of them máa ti sin orí okó, wọ́n á fi bẹ́ẹ̀ sùn torí pé kí ni? Ìwọ ò mọ self worth ẹ. O rò pé you are special. You are never special to any man. If you are special to any man, he will marry you. Ó máa tẹ̀ kọ́kọ́ marry ẹ náà. Àwọn rọ́pò gan ò tí ì rí ìdíjókòó. Ìwọ ló wá ń jáde tó sọ pé o gbọ́ ọmọ kan wá. O rí bí lè ṣe kún. Ọmọ wo ló ní? Ó ní doctors, ó ní lawyers, ó ní ọmọ kankan ló fẹ́ ṣe political post yẹn, social adviser to Lagos State Governor Sanwó-Olú. Ọmọ dámì yẹn kan ni. Àwọn ọmọ ẹ ti ṣe rere, àwọn kan ti bímọ. Kí ló fẹ́ gbé wá? Kí wọ́n máa fún ẹ lówó ẹ kán tọ́jú ẹ. Wo, ebi á pa ẹ́. Ṣé o mọ mọ́nàmọ́ná? Ebi á pa ẹ́. In as much tó jẹ́ pé ẹ̀yin obìnrin yẹn, ẹ understand the life, ẹ máa máa fẹ̀mí yín tàfàlà, ẹ máa máa fẹ̀mí yín ṣe kínní àjẹ́ tètè fọmọdé mọ́lẹ̀. Òpònú léèyàn tó fẹ́ fọmọdé mọ́lẹ̀ yẹn ni ó rò pé kò lọ́pọlọ. You don't do everything by the book. The rules are there. Tí ò bá tí ì fẹ́, má lóyún fún. Tó bá ní, flush ẹ out, torí kò guarantee pé ó máa fẹ́ ẹ. Tó bá ti lè fẹ́ ẹ̀, ìgbà yẹn ló máa sọ̀rọ̀ ọmọ. Tó bá dẹ̀ ti lóyún lẹ́ẹ̀kan, tó bá tún padà lọ síbẹ̀, make sure you are using your money after pills. Wàá ti kó dání sínú báàgì dáadáa ní nǹkan tó cheap. Èlò náà ta money after pills? Bọ́ ẹ máa fira yín sílẹ̀, máa gàdá. Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Wọ́n mọ̀ pé àwọn lè lóyún o. Wọ́n mọ̀ pé àwọn ovulate lọ́wọ́ o. Ṣé wàá sọ pé ọyàn ẹ ò dùn ẹ́ nígbà tó ń ovulate? Àbí o ní body sign wípé o like oko, o fẹ́ dóko, o fẹ́ dóko? They know now. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Wọ́n mọ̀ mọ̀ lọ ní oyún fáwọn ọkùnrin yẹn láti fi dè wọ́n mọ́lẹ̀ nítorí pé bọ́ ṣe wà yẹn, wọn ò lè ṣiṣẹ́. Ọ̀lẹ ni wọ́n. Wọ́n wéyàn tó ti dáa fún wọ́n, wéyàn yẹn láti lọ. Tó bá jẹ́ ọmọ mi, my dear, mo sọ, mo ní obìnrin tó bá lọ lóyún fọ́mọ mi, ọkàn tọ́ra ẹni. Màá mú lọ sí another country. US citizen kúkú ni. O ò ní fojú kàn mọ́. Ṣèbí tó bá rí ló máa sọ pé ó fẹ́ ṣe kínní. Olóyún olóyún fẹ́lẹ́ dá ẹ̀ ni. Wàá gbóyún fọ́mọ mi. Do you know how? Ṣé o mọ nǹkan tẹ̀mí gan ti ṣe to even raise him to that level? Wàá wá fi oyún, wàá fi kan lọ́rùn, á máa san child support, kò ní lè achieve dreams ẹ̀. Ọmọ kan ló máa máa tọ́jú. Ah, ó ṣe mistake, my dear. Máa ra sọ fún ẹ sórí bó ṣe wà yìí, gbogbo nǹkan tó wà nílẹ̀, èmi àtọkọ mi la ní kì í kò lè kàn ẹ́. Tó bá pé kò lè kàn ẹ́, tó wáyé pé nǹkan tó ràn wọ́n ẹ́ lójú nípa àwọn parent ẹ̀ lówó, dey play, dey play, kò lè kàn ẹ́. Màá ní ṣó ready àti tọ́jú family? Tọ́mọ mi sọ pé òun ò ready o, àwọn kan jẹra wọn ni. Màá sọ fún baby yẹn, the best thing for you, lọ ṣẹ́ oyún ẹ̀. Nǹkan tí màá sọ fún un, if you don't, àwọn máa tọwọ́ bá agreement. Tó o bá ti ṣe, a máa carry cost tó máa fi ṣẹ́ oyún yẹn. Tó o bá ti ṣe, we are not responsible for any child. Ó yẹ kí agreement yẹn máa máa wà káwọn ọkùnrin yẹn gan tó dóko. Wọ́n máa ń ṣe bí báyìí náà, àwọn kinní máa ń ṣe kán tó dóbò. Tó bá lọ gbóyún rádaràda kan wá, Ìwọ ló máa bear cost. Mi ò sọ fún ẹ pé mo fẹ́, mo nídìí ọmọ àbí ìyá ọmọ ń jẹ mí. Máa wá máa fi life you wasted your time, you wasted your life, you wasted. Most of you, ó yẹ kẹ́ ẹ ti di nǹkan gidi nílé ayé. You are now using your life after 12 years of your life to be chasing a man. O ò rí nǹkan kan dà, and laziness ló ń ṣe ọmọbìnrin yẹn. Àìmọye èèyàn tó bímọ ẹyọ kan and they are okay and they are taking care of themselves and they ṣe kínní. Èmi ò hate anybody o. Mo máa ń castigate ọkùnrin lórí channel mi dáadáa. Ẹ mọ̀, mo máa ń castigate àwọn ọkùnrin torí wọ́n purọ́ jù. Ah, àwọn ọkùnrin ń parọ́. Irọ́ náà fẹ́ fi dó ẹ. Nǹkan tó bá ti jáde lẹ́nu ọkùnrin, má believe ẹ. Wọ́n pa pẹpẹ irọ́. They love to lie. Comfort zone wọn ni irọ́ pípa, torí wọ́n kàn fẹ́ dó ẹ, wọ́n fẹ́ jẹ́ ẹ lásán ni. So it's their comfort zone. But this time around, men are not the problem. This is 2026. Kóbìnrin kan ṣe máa jáde kó máa sunkún pé wọ́n fóun lóyún, wọn gbà. Is that not stupidity? This is 2026 now. It's your fault as a woman. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn báyìí pẹ̀lú gbogbo resources ta ní, where you even know this type of people, àwa sí o, abímọ máa wò ní kò ń tọ́jú obìnrin o, kò ń ṣe gbá kan o, kò ń tọ́jú ọmọ o. Ìwọ ló máa dá nìkan gbọ́ bùkátà àwọn ọmọ ẹ̀ tó bá lóyún fún ẹ̀ dẹ̀ sì máa gbóbò lọ síbẹ̀. You have all the resources to pull about that person. Wọ́n ẹ máa rí ọkùnrin tó ń lu ìyàwó ẹ̀ báyìí, ibẹ̀ yẹn náà lẹ máa kó ẹrù yín tẹ máa kó lọ. Ẹ máa rí ọkùnrin irú Wàsíù báyìí, kò ń bóbìnrin gbé. Nǹkan tó fi shock mi yẹn, mi ìmọ̀ nǹkan tí Rọ́pò lọ ṣe ń bẹ̀. Kò ń bóbìnrin gbé. After 2 years, nǹkan máa ń tètè sú, obìnrin máa ń tètè sú láti lé wọn dànù. Kò bá lára mu, kò dẹ̀ láì kó fi tó lé, kò bá lára mu, kò dẹ̀ láì kó fobìnrin tó lé, láti lé wọn dànù, láti mú mi, láti lé wọn dànù, láti mú. Ẹ̀yin náà lè ń lọ síbẹ̀. Gbogbo wọn rí gbogbo pátá yìí sìn báyìí. Mo ní èèyàn kan tó wà ní oyún bá ṣe ń sọ̀rọ̀ yìí, ojú wọn máa ń fọ́ tán bá ti ń ríru kínní. Kò gbọ́ ọmọ eléyìí, kò gbọ́ ọmọ lágbájá. This is social media era. Tó bá tó wà lọ ṣe mistake nísìnyí, ìwọ nìkan ló máa forí fa. Kí Nàìjíríà sì wá save ẹ, wọn ò gbọ́mọ lọ́wọ́ ẹ. Àìmọye èèyàn tó ń gbọ́mọ lọ́wọ́ ẹ, àìmọye èèyàn wọn ò dẹ̀ bọ́ sórí social media kan máa sunkún sunkún. Ìyá ń ké, ọmọ ń ké. Jọ ìyá ò yá ta ìgbà tó ń gbà sí lábẹ́. Ìyá ń ké, ọmọ ń ké. They did not take care of it. Wo, wọn lè take care, o ò tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ ká update. Wọ́n ní when K1 says he doesn't want a pregnancy and tells you to abort it, ṣẹ́ ti rí òun fún ara ẹ̀ ló fẹ́ nu ara ẹ̀ sọ o. Àwọn ọkùnrin yẹn gan, let me tell you the truth, ọkùnrin ò kí ń gbóyún the first time, ó máa ń kà wọ́n láyà ni. Tọ́n bá mọ̀ pé ẹjọ́ gbádùn ara yín lásán ni. Good days. Ẹ mọ mi ṣọ́bọ̀ wà lẹ́ẹ̀kọ́ ọjọ́ 3, ẹjọ́ lọ gbádùn ara yín lásán ni. Ọkùnrin ò sábà gbóyún. Tó bá sọ fọ́kùnrin pé olóyún, their reaction, you will see it. Àfi tó bá yẹ pé ẹ ti fẹ́ ra yín sínú ilé o, there is a different reaction with that. Àbí tó yẹ pé ẹ̀kan ló ń dóra yín, ó wá sọ fún pé olóyún. Wọ́n ní òun fúnra rẹ̀ ló sọ pé Wàsíù sọ pé oyún báwo lọ ṣẹ̀ dànù. Ó ní, "Why didn't you abort it?" Exactly. Kí ni reason tó oṣù 9? Ẹ̀yin èèyàn, ọdún kan nìyẹn. Oṣù 9, you have a whole year. Okay, ó wá bí ò fẹ́ ṣẹ̀, ó bí ó ṣe lọ gbé fún motherless, wàá lọ dump ẹ̀ sí motherless home. Ọmọ yóò níyà, ó fẹ́ dump ẹ̀ so that you can continue your life. Ó wá bí. That is it. Eh? Why didn't you abort it? Nígbà tẹ́ni ẹ sọ pé ilé ti kún, tó bá yẹ pé Wàsíù ń gba gbogbo èèyàn gan sínú ilé, ibo ló fẹ́ fi wọ́n sí? Ṣe rí mansion ẹ̀? Èyí tó bá ti lọ sí Ìjẹ̀bú-Òde, ṣe mọ ibi tí mansion ẹ̀ wà yẹn? Tó bá mú ìyàwó kan, yàrá kan, àwọn ọmọ wọn kan, kó máa kó gbogbo ẹ̀ bẹ́yẹn, kò lè gbèrò. Bẹ́ẹ̀ ni, àwọn kan máa sùn sílẹ̀ lẹ́nu compound, ibẹ̀ náà wọ́n máa gbé. Àwọn kan máa sùn sábẹ́ igi, kò lè gbèrò. Òun tó ra strategize nǹkan ẹ̀ pé èèyàn tó bá ti bímọ ló máa máa tọ́mọ ẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe o. Ilé ti kún, ilé ti kún rẹ́kẹrẹ́kẹ́. Ẹ má jà parọ́ tó ra.
Ilé ti kún rẹ́kẹrẹ́kẹ́. Ìjọ tí mo ti mọ̀ pé tí Fatia tí ò ti lè gbénu ilé yẹn, mo ti gbàgbé, kò sí anybody tó máa gbénu ilé yẹn. Ẹ gbà. K1 like women that are successful, kò like independent women. Tó bá yẹ pé family ẹ̀ wọ́n lówó, ìwọ náà orí ṣe inú ayé. K1 can collect a child from you, but you are a brokey. You want to depend on him. How do you want him? Because òun náà ṣiṣẹ́ kó tó di pé ó débi tó dé yẹn ni nà. Ìwọ náà yẹ kó ní ìran tó máa ṣiṣẹ́ kó tó di pé tí ìyá ẹ̀ bá tọ́ ẹ dáadáa, kò yẹ kó o lóyún fún just yóò mọ̀ èèyàn tí ò sanwó orí ẹ̀ tó yẹ pé a nice stand ní. Wọ́n ní ìdí Bísọ́lá, ah, kì í ṣe Bísọ́lá, àmọ́ tẹ̀ ṣì nìyẹn. Ogechi tún ti jáde, Ogechi tún ti gbọ́mọ bíi 11 àbí 10 àbí kí ni èjì ọmọ yẹn. Another person tún ti gbọ́mọ wá, kì í ṣe Bísọ́lá. Another person tún ti gbọ́. Wọ́n sọ pé another person tún wà ní oyún bá ṣe ń sọ̀rọ̀ yìí. Èèyàn kan tún wà ní oyún fún K1 bá ṣe ń sọ̀rọ̀. Ọmọ Ìgbò tún lélẹ́yìí. Ó yẹ kó o ṣe kí ni? Ó yẹ kó o ṣẹ nígbà tó sọ pé òun ò fóyún. Ẹ wo lẹ̀kẹ́ ẹwẹ́nu ọkọ. Tọkùnrin bá ti lè bímọ márùn, kò tiẹ̀ wọn ò ní ìdá ti sọ fún ẹ pé kò bímọ fún ẹnìyẹn mọ́. Wọn ò ní ìdá ti sọ fún ẹ. Tọkùnrin bá ti lè bímọ márùn, K1 ti ní more than 15. Kí ló tún fẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀? Hello, mommy, mo dúpẹ́, ẹ káàbọ̀ wá. Oh, thank you, ma, thank you, ma. Kí ló tún fẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀? This man, okay, ká tẹ̀ yọ tọmọ kúrò pé anybody can bímọ for anybody. Ìyàwó ò kì í bá gbé. There are so many red flags. There are so many articles tó ń sọ pé kò tiẹ̀ kì í fáwọn obìnrin yẹn lówó, kò ń tọ́jú wọn, oníkálukú ló ń tọ́jú ara ẹ̀. So why would I say that irú ẹni yẹn kò Ọlọ́run wá sí? Kì í ṣe pé mo fi fọ o. Wàsíù ò lè toast mi kí n gbà. I swear to God. Ọlọ́run, pẹ̀lú gbogbo nǹkan téèyàn ti gbọ́ yìí, kò lè, because ó ti mọ ibi tó máa já sí. Nǹkan tó bá ti lè mọ the end ẹ̀, má bẹ̀rẹ̀. Wọ́n ní nǹkan tó bá ní jẹ, má fi run mú. Ó ti mọ̀ pé má ní player ni ní fóònù, ó kàn fẹ́ dó ẹni. Player, bàbá player ni. Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Orúkọ wo? Àwọn ọmọ tó gborúkọ ń dọ̀kì ní àná, ṣé wọ́n ti ju orúkọ ní orúkọ lẹ̀ ni? Ṣé oníkálukú ò ti wà kápá sí? Ṣé wọ́n ṣe wedding fún Rọ́pò ni? Rọ́pò ń dàlẹ́ ni. Àwọn tó tún dídí ṣe wedding fún ni. Ẹ mọ bí ara mi fàtí àtọ́tún kọrin fún alálùbáríkà tó ń norí, tó ń nu gbogbo ẹ̀, tó ń nu gbá, tó ń nàwó àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ibo ló land sí. They are desperate, man. Yes. These people, they are so desperate. They don't have self-worth. And now, mo ń sọ kíní kan fún yín. Mo ní the man knows that you are there for his money. Owó ẹ̀ lẹ́ranjú mọ́, kì í ṣe pé ẹ nífẹ̀ẹ́. So of course he's going to protect his money with everything. And I keep saying it. Ogechi ò lóyún fún anybody kó tó di pé ó meet Wàsíù. Kí ló dé tó jẹ́ pé ìgbà tó meet Wàsíù ló lóyún? Ṣé wọn ti máa do kó tó di pé ó meet Wàsíù, àbí kò ní boyfriend kó tó meet Wàsíù? Kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ pé ìgbà tó meet Wàsíù ló ṣe kí ni, ló lóyún? Ẹ ti rí pé pre-plan, obìnrin gan máa ń plan fọkùnrin. And I cannot blame this man. Tó bá jẹ́ pé ọmọ tèmi náà, my dear, wàá ṣẹ́ oyún yẹn ni o. A máa tọwọ́ bọ̀wé gbàgbé. Ìbẹ́jọ gbádùn ara yín ni. Ó wú ẹ ní o. Èmi á ti sú ẹ gangan tó bímọ. Má fi wàhálà pa ẹ́. Wà wá fonú jẹ. Ẹ wá imagine kó jẹ́ pé òkè kéwà ò tẹ̀ wá lówó tó tó yẹn. Torí owó yẹn náà ni wọ́n ní money and fame. Bẹ́ẹ̀ ni, torí owó yẹn náà náà fi gbogbo wọn ṣe lọ́n tó line síbẹ̀ o. Kẹ wá imagine pé just normal guy tí ò ní owó tó tó yẹn. Gbogbo yín ẹ fẹ́ ṣiṣẹ́. Àwọn táwọn ṣiṣẹ́ ń bí òròpó orí wá kú. Ẹ ní fẹ́ ṣiṣẹ́, ẹ máa wọ́kùnrin tó lówó, ẹ máa kẹ́ ọmọ sí wọn lọ́wọ́. Ah ah, what type of desperation is that? Olóyún life yẹn ò wù mí rí. Owó olówó. Ẹ tẹ́ kí n bẹ̀rù orí yín kó má lọ fi yín ṣògùn. Ṣé rí àwọn tó bá ti K1, number one musician, number one Fuji.
Kábíyèsí Ọọ̀ni, àwọn politician, Tinubu, ẹ̀ tí ẹ̀ kì í bẹ̀rù orí yín tó máa lọ fi yín ṣoògùn owó ńkọ́? Èmi ò kí ń mo bẹ̀rù jù Ọlọ́run. Tó bá lọ fi àwọn yẹn ti mọ̀ pé oògùn rèé, ojúmọ́ kan oògùn rèé, ó lọ ń bá ọba sùn. Ẹ ṣàánú ìyá yín o. Kì í ṣe pé ó fẹ́ ẹ ní ṣùlọ́kà, aṣáàrí gbogbo wọn bó ṣe ń tò wọ́n wọnú ilé. Ó lọ ń bá ọba sùn. Ẹ bẹ̀rù orí yín. Òun bá K1 sùn. K1 tó jẹ́ pé kí ló ṣe tí ó tó K1 ló máa wà nínú kitchen pẹ̀lú ọjọ́ orí ẹ̀, tó máa máa fọbọ́, tó máa máa dín ẹja. Mo kàn máa ń wò pé ṣé máa yìí gbádùn ṣá? Èèmọ́ gbógùn ni pé kóbìnrin má dáná fún. Kò yé yín. Ẹ understand. Ah, Ọlọ́run, àwọn èèyàn sọ́dọ̀ gan o. Kò yé yín gbógùn nìyẹn at that age. Ṣé ok, ṣé cook ló fẹ́ ni? Tó bá fẹ́ the best chef ní ayé, àwọn ọmọ ẹ̀gbọ́n lè gbà fún the best chef. Tó bá yẹ pé ọmọ ọ̀dọ̀ ló fẹ́, kò fẹ́ kóbìnrin dáná fún, ó lè gbọ́ ọmọ ọ̀dọ̀. Bàbá fún ara ẹ̀ ló ń clean nǹkan, tó ń dín nǹkan. Tálejò bá ti wá bá òun àtàwọn àlejò máa wà nínú kitchen. At what age? Ìgbà yẹn ló máa tẹ́ òbò ẹ. Kí ló fẹ́ sọ? Kì í ṣe pé mo hate máa wọn. He's good in his music aspect, but èmi, ah, ẹnu mo ní o mi ogun rèé na juju. Ṣe rí ogun táwa mọ̀, ogun táwa mọ̀ pé kínní ó yàtọ̀ sógun táwọn pípọ̀ wọ̀nyí ń ṣe. Ah, ogun ṣe rí, ogun káyé wa má bàjẹ́ làwa ń ṣe, kó dáa fún wa kọ́nà wa la. Ṣe rí ogun táwọn eléyìí ń ṣe, wọ́n ń ṣe ìràpadà èèyàn náà ń lò, wọ́n ń ṣe káwọn dúró síbẹ̀, àbí báwọn náà ṣe máa ń sọ, káwọn wà famous. Wọ́n ń ṣe oríṣiríṣi ẹ̀jẹ̀ èèyàn, gbẹ́rẹ́ oríṣiríṣi náà ti máa sín sára. Kéèyàn ti wá lọ sí gbẹ́rẹ́ okó, kó wá lọ rí bọ́ mi lóbò. Àwọn kábíyèsí dẹ́ẹ̀ nìyẹn. Kábíyèsí tó bá ti wàjà, ọkàn ẹ̀ náà máa jẹ wọ́n tó jọba tuntun. Tó bá fẹ́ jọba, ọkàn eléyìí tó kù yẹn náà máa yọ kó tó jọba. Òun náà máa fi ṣàṣejẹ fún ẹ. Màá sọ pé èèyàn tó ti jọkọ èèyàn. Ah, hey, ẹ̀yin èèyàn mi, èmi ò lọ́gùn ogun, mi ò dé gbogbo bẹ́ẹ̀ yẹn o. Ká má bá tèèyàn jẹ́, pààyàn sáyé ẹ lòràwọ̀ èèyàn. Èmi kẹ́ ẹ̀ màá lọ gbogbo mi fún èèyàn bẹ́ẹ̀ yẹn. Ayé tèmi á wá ṣe kí ni? Màá wá ẹjọ́, èmi lè sunkún lọ́nà ibi tó gé ṣìṣà. Ọlọ́run máa àwọn ló lè ṣẹlẹ̀ sí i. Ìgbà tó jẹ́ pé wọn ò lè fọwọ́ ṣiṣẹ́, wọn máa òrógùn ológun dẹ̀bì tí àyà tí wọn ò ní fẹ́ ṣiṣẹ́, wọn ò ní wá wọn. Tẹ bá rí àwọn obìnrin bí báyìí, wọ́n máa jára mọ́ṣẹ́, wọ́n máa ṣe kí àwọn olórí burúkú yìí, wọn ò fẹ́ ṣe nǹkan kan, wọ́n máa lé oko olóko mú ni. Àwọn náà ló máa máa sunkún ọjọ́ alẹ́ bí eléyìí. Kò lè ṣẹlẹ̀ sírú àwa. Àwa ń ṣiṣẹ́, àwa ń ṣiṣẹ́ lójoojúmọ́. Kéèyàn orógún ológun kó rán kókó mọ́ ẹ lójú, kó ogún eléyìí. Oh, ok, ọ̀tọ̀ ní pé kó fẹ́ olówó, ọ̀tọ̀ ní pé kó fẹ́ àwọn yẹn. Àwọn yẹn ti kọjá olówó level, owó, power. Àwọn yẹn kò sí nǹkan tó ní fi wá gbára. Wọ́n á lo ẹlẹ́dàá ẹ̀ dànù. Mélòó ni gbogbo ògo tí mo gbé wálé ayé kéèyàn kan máa tap nú ẹ̀? Wọ́n á lo kádàrá ẹ̀, wọ́n á lò dànù. Wọ́n á sọ pé ẹ wo Ogechi, kí ni age Ogechi tó ti darúgbó ọjọ́ sílẹ̀? Kí ni age Ogechi yẹn? Ẹ wo bó ṣe gbó, tí poverty gbó. Ìgbà tó jẹ́ pé àárọ̀ ẹ̀ ìranù, Ọlọ́run ló mọ nǹkan tó ti máa fi kàn án lára. Bó ṣe máa pín kiri nìyẹn o, bó ṣe máa pín òbò kiri nìyẹn o. Àwọn ọkùnrin yìí ń ṣe oògùn bíi, ah, hey! Èmi nífẹ̀ẹ́ ara mi o. Mi ò kì í fẹ́ mi tàfàlà o. Ọkàn ẹ ló mọ̀, ó mú ọkàn èèyàn tó fẹ́ lọ gbóbò bàná. Ẹ̀ tó bá sọ pé ẹ̀ tó bá ti bá sùn tán, fi aṣọ funfun inú orí oko kó lọ jù sínú gbá, tí ẹ bàjẹ́ nìyẹn. Wàá máa ṣe gbogbo ẹ̀, kò ní tóra. Wàá máa ṣe, kò ní tóra. Ó dẹ̀ ní wọ́n kàn ti lù ẹ́. Nǹkan tí mi bẹ̀rù nìyẹn o. Èmi ò lóògùn kíní yẹn o. Mi ò lóògùn àríyá. Ẹ lọ ń já yán. Ok o. Ok, ẹ ní sùúrù náà. Tó bá yẹ pé Wàsíù gan ti lo ọmọbìnrin yẹn, ṣe rò pé Wàsíù á tún fẹ́ gbé padà sínú ilé? Tó bá yẹ pé ó ti lo gẹ́ yẹn, ṣe mọ̀ bóyá ó fẹ́ á fẹ́ jẹ́ kó wọnú ilé òun mọ́? Ọ̀rọ̀ yẹn lọ fà o. Wọ́n ní, "Why didn't you abort? Why When you were dating a man and you get pregnant and the man tells you, "I don't want this pregnancy," if you give birth to the baby, it's your own problem. Wàsíù ló sọ gbogbo yẹn fún ọ, because you should know how to protect yourself during sex. I see some people saying if she abort the pregnancy and she dies, hey, ṣe rí, medically, abortion kò pààyàn tó bí childbirth ṣe ń pààyàn. Ẹ lọ wo Google, kì í ṣe pé mò ń pull it out of my house. Ẹ lọ wo Google. Abortion kò ń pààyàn tó bí ọmọ bíbí ṣe ń pa obìnrin. Ṣebí pills náà fi ń ṣe abortion sí? Kò tiẹ̀ ní ìdí kó lọ doctor's table, you can buy it at the store. Kò ní àwọn eléyìí tó máa ń ṣe àwọn extreme ọmọ tí ò bá fẹ́ jáde. Àwọn òwò kan wà, wọ́n máa tẹ̀ bọ́ ní òbò ẹ̀ báyìí, ó máa dàbí tampons, wọ́n máa inú tampons, something like that, wàá kì í sínú òbò ẹ̀ báyìí. Wo, mo fún ẹ ní 6 hours, wàá máa rí ẹ̀jẹ̀ tó máa máa ṣe báyìí bíi miscarriage. O ò ní ìdá tí lọ sọ́dọ̀ doctor. Tó bá wà mọ̀ pé okay o, ìyẹn bẹ́ẹ̀ lẹ́rù, lọ sọ́dọ̀ doctor. Wọ́n ní kíní forceps báyìí, bíi scissors, ó gùn báyìí, tó bá rìbọn ní òbò ẹ̀, wọ́n máa máa gé ọmọ yẹn sí kéékèèké kéékèèké báyìí, wọ́n máa máa wọ jáde. Ìyẹn tó ń kọ́. Kí ló dé tó ṣe àbọ̀? Ṣebí K1 sọ fún òun ò fọ́ mọ́. Kì í dẹ́ ṣe pé owó tó máa fi abort ẹ̀ ní problem fún K1, but ìwọ ti ní plan tiẹ̀ wípé ẹ tọmọ ẹ bá dàgbà, tó bá rí pé ọmọ òun ni, ó máa gbà. Dey play, na you go take care of that pikin. Sórí nǹkan tí K1 fi lè gbọ́ ọmọ yẹn, ṣé o mọ̀ pé ó ti tán fún wọn? Tọmọ yẹn bá lọ sórí ire, tí K1 ò ní nǹkan kan ṣe pẹ̀lú oríire yẹn, torí pé àwọn ọmọdé yìí, òun ló di èèyàn ńlá yìí, òun ló ṣe kinní kan. Ìgbà yẹn lórí K1 máa wá wú pé àwọn ọmọ tó ń kọ̀ sílẹ̀, ọmọ yẹn dẹ̀rẹ̀ yẹ́ ẹ tọ́jú ẹ̀. Ọkùnrin like irú story yẹn bọ́ òun ké, ọmọ ń ké, ẹ̀ ń ṣe content. Àwọn tó wà nílé gan-an, ṣé bàbá gan tọ́jú wọn náà ló gbẹ̀yìn tẹ̀ ṣe wà ń ta, ọmọ ń ké, ìyá ń ké, ẹ̀kún ọjọ́ alẹ́, orí mi má jẹ́ ìjìyà ẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní torí ẹnìkan ò bá burú, orí èèyàn kan ò lè dà. Èmi mo bí mo ṣe wà yìí, mo like ara mi. Mi ò lára òṣì, mi ò lè wá máa sunkún lọ́jọ́ alẹ́. I married my husband before I get belle for him. Kò bẹ́ẹ̀ ni, kò sí pé kíní kan mo fẹ́ ọkọ mi báyìí. Mo tẹ̀ ń gbọ́ táwọn kan sọ lórí social media, ẹ kọ́kọ́ jẹ́ kóbìnrin lóyún fún ẹ kó tó di pé o fẹ́ ẹ wúwo obìnrin wo tó bá lọ lóyún kóyún kan. Holy moly! Tó bá sọ pé ó dìgbà tó bá lóyún kóhun tó fẹ́, rọra máa lọ kó lọ wéyàn mi. Bẹ́ẹ̀ ni, tó bá lọ lóyún, tó bá lọ change mind, ọkùnrin máa ń change mind wọn anyhow. Àwọn ò fẹ́ mọ̀. Ìwọ nìkan ló wọ́n ti sọ ẹ́ di single mother nìyẹn. Tó bá lọ lóyún, ṣé o mọ̀ pé ó sì better tó bá fẹ́ èèyàn tó wá lóyún fún? Kò síbi tẹ́ni yẹn lè sáwọ́, ó máa san child support. Ìyàtọ̀ tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn, tẹ́ ẹ̀ rò pé tẹ́ bá kàn sí lóyún fọkùnrin, ó máa máa tọ́jú ọmọ. Dey play. Tó bá fẹ́ ẹ ní ṣùlọ́kà, tó ní marriage certificate ẹ, tó wá lóyún fún, kò síbi tó lè wọ̀ lọ, wàá gba child support ẹ, both home and abroad, torí pé ó ti fẹ́ ẹ. So o lè gbé lọ court, ó máa máa fún ẹ child but kò fẹ́ ẹ. Ìyàtọ̀ wà ń bẹ. Tí ò bá ti lè fẹ́ nǹkan tójú ẹ bá ti rí, kó fara mọ́. Torí ẹ̀ náà ṣe ń sọ fún yín, ẹ̀wọ̀n kan láti ayé àwọn màmá màmá wa, wọ́n ti ń sọ pé kọ́kọ́ ṣègbéyàwó kó tó lọ lóyún fọkùnrin, ṣègbéyàwó kó tó. Ok, ìyàtọ̀ sì wà ń bẹ o. Ex-wife ó yàtọ̀ sí baby mama o. Ṣó yé yín? Ex-wife, she's my ex-wife. Bó ṣe máa refer sí ex-wife ó yàtọ̀ sí bó ṣe máa refer sí baby mama. Èèyàn tó bá gbé sílé náà ń pè ní baby mama, èèyàn tó bá gbé sílé náà ń pè ní ex-wife o. And by law, ẹ ti ní marriage certificate tó so yín pọ̀, kò síbi tó lè sá lọ, ó máa san child support. That is it. Especially when it comes to third world country bẹ́yẹn. So you have to do everything by the book. Má fi feelings. Wọ́n ní tí Wàsíù bá ti fẹ́ dó wọn, wọ́n ní kò sí ọ̀rọ̀ tí ò ní bá wọn sọ, wọ́n ní kò sí promise tí ò ní. Ẹ dẹ̀ mọ̀ káwọn obìnrin yẹn, á Ọlọ́run máa ṣe, ó máa ṣe tó jẹ́ pé ìyà ò jẹ mí ju bó ṣe jẹ mí yẹn lọ. Àwọn yẹn náà, ìṣẹ́ ti bá wọn múlẹ̀ bẹ́ẹ̀ gbẹ́ ṣu.
Àwọn náà máa rò pé gbogbo ayé wọn ti ṣẹ́. Ọmọ ọ̀tá ni Wàsíù ọlọ́. Wọ́n ní bó ṣe máa múlẹ̀ fún wọn nìyẹn, tó máa máa parọ́ fún wọn. Táwọn yẹn náà máa wò pé, ah, ayé Ọlọ́run, àṣẹ ibi tó fẹ́ gbà ṣe mí lóore ni. Ọkùnrin Ọlọ́run, wọn ò lọ́rùn. Wọ́n ní Wàsíù máa máa parọ́ fún wọn, promise wọn wípé, wọ́n don't worry, màá ra mọ́tò fún ẹ. Ah, Ọlọ́run, àbí o, Messiah ti dé. Wọ́n ló máa máa, ó máa máa fi, ó máa máa tò sí wọn lórí. Mo ní player ni máa yẹn, bàbá àgbàlagbà ọmọ ọ̀tá ni. Wọ́n ló máa máa mú sí wọn lórí báyìí. Ìwọ náà máa wò pé òótọ́ ni. Ṣé irú Wàsíù yẹn lè parọ́? Wò ó, jẹ́ sọ fún ẹ, àti broke men, poor men and rich men, gbogbo wọn ló ń parọ́. Gbogbo tọkùnrin bá ti fẹ́ dóbò, kò sí nǹkan tó hàn lè sọ fún ẹ. Both poor and rich men, wọ́n jọ máa ń parọ́ tó bá fẹ́ dóbò ni. Kò sí promise tó hàn ní ṣe fún ẹ, kò sí nǹkan tó hàn ní fi mú ẹ torí pé wọ́n fẹ́ dóbò ni. Kì í dẹ́ ṣe pé ó yẹ ká ti understand ọkùnrin to that point wípé torí pé bọ́lọ́run ṣe dá wọn nìyẹn, wípé wo ara wọn máa máa gbọ̀n báyìí ni. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn fẹ́ dó ẹ̀jẹ̀ lásán ni. Tó bá ti dó ẹ̀jẹ̀ lọ́sẹ̀ ṣe nǹkan, tó bá ti ẹ̀ rí pé tára wọn bá ti balẹ̀, ìgbà yẹn ni story máa wá bẹ̀rẹ̀. Ẹ notice, story máa wá bẹ̀rẹ̀, oríṣiríṣi story náà máa bẹ̀rẹ̀ sí ń sọ, oríṣiríṣi story náà máa bẹ̀rẹ̀ sí ń sọ. That is it. Bó ṣe wà wired nìyẹn. So believe men's word at your own risk. You have to see action very well. Tọkùnrin máa ti sọ, ẹ wo odidi queen of Afrobeat, ẹ wo bí Wizkid ṣe mú sí. Kò sóbìnrin tán lè mú sí lórí, story máa change. Bẹ́ẹ̀ ni mo ṣùgbọ́n wọlé, kò sóbìnrin tán lè mú sí lórí. Wizkid ń sọ fún odidi Tiwa Savage, wọ́n fẹ́ra wọn. Gbogbo ìgbà tán kọ fever ta rò pé ṣé wọ́n kàn ṣe content ní àwọn kàn ṣe kan, wọ́n fẹ́ra wọn lóòótọ́. Wizkid mú sí ọmọbìnrin yẹn lórí. Wizkid ń sọ fún pé, ah, má jẹ́ káwọn èèyàn mọ̀ pa à ń fẹ́ra. Sórí number one red flag kò jù yẹn lọ. Tọkùnrin bá ti lè sọ yẹn fún ẹ, rọra ṣe kí ni, kó ẹrù ẹ, kó ra má bójú wẹ̀yìn mọ́, kó ra block ẹ. Kò ní ìdí kó wà skeptical, kò ní ìdí kó wà ṣe kí ni, ṣáàrà máa lọ. O ti useless ní irú nǹkan bẹ́ẹ̀. Mi ò fẹ́ kẹ́ anybody mọ̀ káwọn fẹ́ rà. Wọ́n tún lò, wọ́n lo code yẹn, wọ́n tún lò fún Queen of Afrobeat pẹ̀lú bó ṣe lówó tó. Ọkùnrin ò lọ́rùn. Tó bá ti fẹ́ dóbò, kò sí nǹkan kan. Má jẹ́ kẹ́ anybody. Ìgbà yẹn ni Tiwa Savage realize pé àwọn kan fòbò tàfàlà ni Wizkid ò ní òun fẹ́ bọ̀. Kó tó di stage yẹn, ẹ máa dúró nǹkan tí Wizkid àti promise ẹ kó tó di gbogbo stage yẹn. Olówó olówó, ọkùnrin máa lò ó fún ẹni. Tọkùnrin wá ṣe sọ fún ẹ, má jẹ́ kí anybody mọ̀, let's keep it secret. O ti gbó, o kàn ń báráyé fọwọ́ tì ní. O ti tán fún ẹ lọ́dọ̀ ọkùnrin yẹn, ó kàn ń dó ẹ, palliative ló jẹ́, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Ṣáàrà máa lọ, má wẹ̀yìn wò, ṣáàrà máa lọ. That is meant for you. Tó bá wá like ẹ, ẹ̀rù gan máa máa bà ẹ́ pé ṣé ìṣe pé mo lògùn fún ẹni. Ìwọ lẹ̀rù máa máa bà tọkùnrin bá like ẹ. Kò sí nǹkan lé ayé tí ò ní ṣe fún ẹ. Bọ̀ sórí lè tí ò bá like ẹ yẹn, ọ̀tọ̀ ni pé kọkùnrin má ní kó gbìyànjú, ọ̀tọ̀ ni pé kó má tẹ̀ fẹ́ ṣe rárá. Ṣé rí ọkùnrin tí ò bá ti like ẹ, kò ní fẹ́ ṣe nǹkan kan fún ẹ rárá. Ọkùnrin tó bá ti like ẹ, á fẹ́ invest sí ẹ lórí. Bẹ́ẹ̀ ni, á fẹ́ ṣe nǹkan kan fún ẹ sóyà. Gbogbo ìgbà tó bá ti rí ẹ, á make sure nǹkan kékeré tó bá like, bóyá o like ice cream kan àbí cake kan, gbogbo ìgbà ló máa máa rà. Gbogbo ìgbà ló máa máa ra rú ẹ̀, torí pé kí ni? Ó fẹ́ please ẹ. Báwọn ọkùnrin ṣe rí ni, wọ́n ò lè. Bọ̀ àwọn obìnrin la máa ń rò pé la máa ń gbé feeling. Tó bá ń bá ọkùnrin deal, ọkùnrin ò kí ń lo feelings. Nǹkan tó fẹ́ náà fẹ́, nǹkan tó bá dẹ̀ fẹ́, wọn ò fẹ́ nìyẹn. Má rò pé ó máa change. Ah, wà tún jẹ́ ìyà oríṣiríṣi. Kò lè change. Nǹkan tó bá ṣe sọ fún ẹ láti bẹ̀rẹ̀ pé ṣẹ́ oyún yìí, jọ̀ọ́ my dear, lọ ṣẹ́ o. Má second guess ẹ, torí òun ò wọ́n ń change. Ṣẹ́ oyún yìí, lọ ṣẹ́. Má fi rẹ̀ jìyà. Tó bá dẹ̀ ti mọ̀ pé o ti ṣẹ́ oyún fọ́kùnrin, má padà lọ síbẹ̀ mọ́. That is it. Má padà lọ sí ọ̀dọ̀ ọkùnrin yẹn mọ́. Rọra kó ẹrù ẹ tó kù, rọra move on.
Ṣe rí, ọkùnrin ò le. Tó bá ti lè rí sáì báyìí, ra máa lọ. Má dúró pé kinní kan. The more you stay, the more làwọn náà máa rò pé eléyìí gan ò ní self worth, eléyìí gan ò mọ kinní kan, eléyìí gan ò ṣe kinní. Move on. Tó bá ti bímọ fọkùnrin tí ò gbọ́mọ, move on with your child. Má sunkún lórí social media, má lọ máa wá family ẹ̀ gangan kiri. Wo nǹkan tó bá ní ni kó o jẹ, kó ra move on. Kò fẹ́, kò fẹ́ nìyẹn, kò fẹ́ fẹ́ ẹ. Ah, ilé ayé ṣá máa spoon feed yín lójoojúmọ́ ni. A lè máa spoon feed yín náà. Obìnrin, we have to do better. A máa sọ pé ọkùnrin, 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 but you are letting them do it. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kó ṣe é sí yín náà. Àwọn kan sì ń tó báyìí, wọ́n sì fẹ́ dókè wọn bá ṣe pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe. Wọ́n sì ń tó báyìí, wọ́n sì fẹ́ dókè. Gbogbo wàhálà tó dálẹ̀ yìí o. Ah, àwọn gbọ́dọ̀ ṣe ń bẹ̀ ni o. Èé láyé àwọn gbọ́dọ̀ ṣé. Tẹ bá dó àwọn celebrity yẹn, ṣé ó ní oore kan tọ́nà máa ń ṣe fún yín? Because I don't understand. Ṣé ẹ lè sọ pé ẹ mo ti bá Wàsíù sùn náà, mo ti bá, because I don't know. Ẹ Wàsíù ti dó mi rí náà ní 2025. Èmi àti Wàsíù ti dóra wa náà. Ẹ Wàsíù, ah, èmi náà, no, I mean, ṣé kí lẹ máa ń gbà bẹ́ẹ̀ náà? Ẹ máa ń gbèrè ìtìjú ni náà. So kí lẹ wá ń lọ síbẹ̀ fún? Wọn ò lè fẹ́ yín. Táwọn olówó tó wá ti, ok, ó dàbẹ́ ni pé kí gbogbo lọ bá bàbá ọkọ ya ń sìn. Ṣé mi ò mọ̀ pé bàbá ọkọ ya ò lè fẹ́ mi ni? Àbí kí gbogbo lọ bá kábíyèsí Ọ̀ọ̀ni sìn? Ṣé mi mọ̀ pé kò lè fẹ́ mi ni? Ẹ jẹ́ a máa bára wa sọ reality. Àbí Wàsíù nǹkan fà rẹ̀ kí n ṣe wá package òbò kan kí wá máa rèdí níwájú ẹ̀? Ṣé mi mọ̀ pákàndó pé wọ́n tún ti dé, ẹ jẹ́ aṣáṣanwọ́ sí ọmọ ọlọ́mọ, á kàn wẹ́wọ́ sí, káwọ́ ẹ̀ kò kúrò. Tó bá dọ̀la gan, kò ní dẹ́ ẹ mọ̀mọ́ torí ẹ ti pọ̀ jù lórí ẹ̀. So why will I want to use my body láti fi tàfàlà? Kẹ́ máa máa lé fame, power, riches, àwọn nǹkan tẹ́ mọ̀ pé ẹ lè bá àwọn kan tó ní gan ṣì ń le. Táwọn sọ pé ìwọ tó ní nǹkan kan, àwọn tó ní gan ṣoògùn, gbogbo nǹkan tó ń ṣe láti fi dúró sí power. Ìwọ tó wà ní nǹkan kan tó ń sá lọ. Ẹ wo Auto Bola. Auto Bola was doing well now. Òun náà fẹ́ belong, ó fẹ́ rí ọ̀kan. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ṣebí the same àwọn K1, àwọn kìíní, the same one náà ni wọ́n sọ di nǹkan tó dá lé. Ọlọ́run ti gbọ́ gbàdúrà Auto Bola o, kò fi rẹ̀ sí iṣẹ́ rí. Mo ní ẹ máa gbàdúrà pé Ọlọ́run ọba tó bá ti dá mi lọ́lá tán, má jẹ́ kí n fi ọwọ́ ara mi, má jẹ́ kí n fi bàjẹ́. Ọ̀tọ̀ ni pé kó máa gbàdúrà pé kọ́lọ́run ṣe nǹkan fún ẹ, Ọlọ́run tún lè ṣe fún ẹ kó tún lọ fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Auto Bola needed nothing. Ọlọ́run ti gbọ́ àdúrà ẹ̀ bọ́. Ọlọ́run ló mọ nǹkan tó ń wá kiri tí tó fi bára ẹ̀ ń bẹ́ẹ̀, tó fi tún sọ ọ́ di bó ṣe dà lẹ́nu. Ṣé pẹ̀lú gbogbo story Auto Bola yẹn, kò wá kọ́ anybody lọ́gbọ́n? Ibẹ̀ náà lẹ́tún gbóbó lọ, màmá wá nǹkan tí ò sọnù kiri. Move on. If you are a man who take care of you. Bẹ́ẹ̀ ni now, you will move on. Wọ́n sọ pé òun ò lè tọ́jú ọmọ, move on, kó lọ continue. Má wàá sunkún lórí social media. Lọ continue life ẹ, lọ ṣiṣẹ́ dáadáa, ó sì lè dáa fún ẹ. Bẹ́ẹ̀ ni, tó bá mọṣẹ́ ṣe dáadáa, ọmọ yẹn gan wàá mú sídìí ìkọ́ṣẹ́, ẹjọ́ máa máa rock ẹ̀ ni. You don't have anybody, but you have each other. Ẹjọ́ máa máa ṣiṣẹ́. Ọmọ yẹn kọ́ nìyẹn, ọmọ tó ti sọ pé òun náà ti ń release orin torí pé bàbá ẹ̀ ń kọrin. Ṣé fújì ló fẹ́ kọ́ ni àbí kí? Ó lóun náà release orin, kó forin lẹ̀. Ó ní ò lè, kò lè tà mí kankan. Nǹkan tó máa ṣe ni pé kó lọ wá skill kan tó wà òkè, kẹ́kọ̀ọ́ níṣẹ́ dáadáa, kó náà bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Tí ò bá lè lọ school, lọ kọ́ ní business. Eléyìí tẹ́ ń sunkún kiri yẹn, ebi á ṣe pa yín ju bẹ́ẹ̀ lọ. Ẹ lọ kọ́ ní iṣẹ́ kan, àbí tó bá pé business lè fẹ́ divert into, kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ yín, kẹ́ máa jẹun, kẹ́ wà òkè, live below your means. Ló bá tán. Bí gbogbo wa náà ṣe ń rock ilé ayé nìyẹn. Àwa ò wá fast track, àwa short cut. Bẹ́ẹ̀ ni, àwa ti put in the work. Nígbà tí wọ́n tán kátó ẹ sókè, àwa ń ṣiṣẹ́ ni. Ó wọ́n bá ṣe rock ẹ̀ nílùú yìí kọ́kàn tó balẹ̀ lọ́jọ́ tèmi. Nígbà tó ń kó tọ́ ẹ sókè, tó ń rèdí wélékè wélékè, tó o ti gbàgbé pé in the next how many years òun bọ̀ wá sunkún, wà wá tọrọ jẹ ni. Àwa ń ṣiṣẹ́ gbogbo ìgbà yẹn ni. Ah, o ò mọṣẹ́ táwa ti ṣe, o ò mọ̀ nǹkan tá a ti fojú là. Àwa ò lóbò tá a fẹ́ gbélẹ̀. Mélòó ni gbogbo òbò mi? Gbogbo òbò mi tí mo fẹ́ lọ gbélẹ̀. Ah, èmi ò lára ya. Àwa faṣẹ́ mọ́ra ni. Àwa wá ń sinmi lọ́jọ́ tèmi tó hàn gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Ah, my dear, ó lọ fà o. Gbọ́mọ lọ́wọ́ ẹ̀ 2026, ẹ̀yin èèyàn mi.
Ní 2026 tí Starlink ti wà ní obìnrin kan ṣe ń sunkún wọn ọgbọ́n lọ́wọ́ òun. Ah, ó ti fail o, my dear. You are a failure. You can never make it. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ à continue. Wọ́n ní wọ́n tó bá yẹ kó lọ kú ìgbà tó ṣe abortion, wọ́n ní nǹkan kan ló máa pààyàn náà. Ṣe ti understand nísìn? Our poverty ends nìyẹn. Tó bá yẹ kó kú ni, gbogbo ẹkún tó ń sun kò ní máa sunkún. Ṣó wá ló ń jẹjẹ? Ṣó ṣé ìwà láyé ẹ̀ báyìí? Ṣó jọ tèèyàn ni tẹ́ ẹ̀ sọ pé ẹ kàn máa bẹ̀rù ikú, bẹ̀rù ikú? Ó better kó kú ju kó wá máa tọrọ jẹ pé òun ò lówó oúnjẹ jẹ lọ. Ìgbà tó wà láyé, kí láǹfààní ẹ̀? Ìgbà tó wà láyé, that is Alhaji àbí o, ó yà mí lẹ́nu o. Ìgbà tó gé tí wà láyé yìí, ṣòro ń jẹjẹ ni? Òun kọ́ ló ń sunkún tọmọ kékeré tó bí tó tún sunkún, òun sunkún, ọmọ ẹ tún sunkún ní 2026. Your entire generation has failed. Á jẹ́ pé o ò ní ìyá, o ò ní bàbá, o ò ní family kankan. O wá kó rẹ bí ọmọ ọjọ́ 8 sórí social media, o wá ń tọrọ oúnjẹ. Ó ní wọn ò tọ́jú ẹ̀, wọn ò fọmọ ní wo má jẹ́ ó jẹ́ lajú kó o nu omi ojú ẹnu. Nobody is coming to save you. Gbogbo ẹ̀ ló dóko, wọn ò force ẹ o. Ẹ ìgbà tí òkú ń kọ́, she is not àbí she is living, she is just not dying. Àbáwọn náà ṣe sọ, she is just not dying. Ó ti kú sáyé náà tí ò lè róúnjẹ jẹ ní 2026. Oúnjẹ, ẹ̀yin èèyàn mi, tí ò lápá aṣẹ́ á ní ẹ tó wáyé pé abort tó wá kú nǹkan, ó better kó kú, torí kí ló wá fi gbogbo 10 years tó fi raise ọmọ yẹn, kí ló fi ṣe ń sí, kí ló fi dà? Kò sí náà, kò sí o. Kí ló fi dà tó wá ń sunkún 2026, táwọn ìyá arúgbó gan tó ń make owó ní 2026 content? Mo rí àwọn ìyá arúgbó lórí TikTok, mo sọ pé ṣáwọn àgbàlagbà lélẹ̀? Ìyá kan, kí ló ń tà yẹn náà? Ah, mo ti gbàgbé, bí ẹja àbí nǹkan kan nínú ọjà. Ó dẹ̀ ń ṣe content. Èmi gan ò ní view tó màmá, àwọn màmá àgbàlagbà tó máa ń tẹja yíyan yẹn. Èmi gan ò ní view tó màmá. Mo wò, màmá jókòó sí àárín nínú oòrùn, ó ń tẹja yíyan, ó tún ṣe content. Àwọn èèyàn tún fún ní gift, gift, gift lórí TikTok. Tẹ bá máa dúró views tó ní lórí TikTok. Mo ń kọjá lọ TikTok níjọ́ yẹn, mo wá rí pé èèyàn owó relé lágbàlagbà. Ìwọ jókòó, ẹ wo àwọn àgbàlagbà tó ń bá erékéré, àwọn bàbá àti ìyá àgbàlagbà, grandpa, grandma yẹn tó máa ń ṣe content. O lè wá iṣẹ́ fúnra ẹ̀, òun sunkún pé wọn ò tọ́jú ẹ̀, wàá kékú. Tó o bá kú ńkọ́? Ìgbà tó o kú, ṣó gbádùn ayé ni? Ìṣẹ́ tó ràn ẹ́, tó ràn bàbá ẹ̀, ó ràn ẹ́, ó tún ti ń kó ran ọmọ lọ́mọ. O ò lè fún ọmọ ní basic education. Èló ní secondary school tí ọmọbìnrin yìí ò lè rán ọmọ ẹ̀? School ìjọba wà o, kò ṣe kó lọ private school o. School ìjọba, èló náà san? 25,000 to 30,000 per term. O ò dẹ̀ lè raise yẹn. Wọ́n ní ọmọ yẹn drop out of school. You are failed. Bọ̀ ń yàtà. Mo dẹ̀ mọ̀ pé kí n ṣe sùn gbálájá ni wá àti Wàsíù ṣe wà tún ráìdì ẹ̀pọ̀n ẹ̀ dáadáa ńjọ́ tó ń dùn. Ronú 10 years ago. These are the consequences of your action. So ìgbà tó òkú ńkọ́, kí ló dà? Kí ni ìwà láyé ẹ? Kí ló dà fún ẹ? Kí ló dà fún ọmọ tó gbé sílé ayé? Eh? This is not a fear of death. If you are not making it, if you are still hungry in 2026, jọ̀ọ́, walk into the sun, go and buy yourself. That is the best advice. Tó o lè wáṣẹ́ kan ṣe tó máa máa jẹun, tó máa jẹun, tó bá wọ́n ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ kù fẹ́ẹ́rẹ́fẹ́. Tó o lè wá nǹkan kan ṣe, àwọn arúgbó wọn ń ṣiṣẹ́. Ó jókòó sínú yàrá, wọ́n wá fi kámẹ́rà sójú ẹ̀. Ẹ ebi ń pa ẹ, ẹ olóyún fún 10 years ago. Wá wọ́ wọ́n tó bá yẹ pé kú ńkọ́? My question is, if she died during labour, isn't it the same thing? How much does an abortion even cost in Nigeria that you cannot afford it? Mo dẹ̀ ń sọ kinní kan, bí K1 ṣe wà yẹn, ó máa fún lówó abortion. Ọkùnrin ò wà dẹ, ọkùnrin gan tó bá ti mọ̀ káwọn ò ní ìdí ọmọ, àwọn gan ló máa kọ́kọ́ sáré pé, "Ah, ó yá, wá gbowó." Kò sóye tó bá béèrè, ẹsẹ̀kẹsẹ̀ ló máa fún ẹ. Bẹ́ẹ̀ ni, àìmọye ìgbà tí mo ti gbowó lọ́wọ́ ọkọ mi nínú ilé yìí, Ọlọ́run ṣe pé kò sí nílé.
Ọkọ mi sọ pé àti bímọ eléyìí tàbí yẹn ti tó, kò sí kí ni tí mo sọ pé mo ti lóyún, tí mo dẹ̀ ń gbowó yẹn, tí mo dẹ̀ ń pocket ẹ̀. Ah, mo já yín sí bẹ́ẹ̀, àṣírí ayé òjò yẹn lọ. Bẹ́ẹ̀ ni, àìmọye ìgbà tí mo ti gbowó abortion lọ́wọ́ ọkọ mi, tó bá ti dà á sí báyìí, ó kẹran nìyẹn, mo ti lóyún nìyẹn by default. Tí mo dẹ̀ ń ṣe kí ni, tí mo dẹ̀ ń pocket ẹ̀, trick nìyẹn. Ọ̀ lọ kí pregnancy kínní sínú watermelon, wàá rí i pé ó máa gbé two stripe jáde. Ẹ̀yin ọkùnrin dẹ̀ wá ń bí, ẹ kúrò ń bí báyìí, mi ò bá yín wí o. Ọkọ mi ò sí bí, mo ti block ẹsẹ̀ ẹ. Àìmọye ìgbà tí mo ti, kì í ṣàkọ, kì í ṣe méjì, mo sọ pé mo ti lóyún, bí mo tún mẹ́kún sun dáadáa. Tẹ́ bá rí mi, ẹ máa rò pé mò ń ṣe fíìmù pẹ̀lú àwọn Ìyábọ̀ Òjó yẹn. Mo mẹ́kún sun. Gbogbo ẹ̀ àtì mi tí mo dẹ̀ gbowó abortion, tí mo dẹ̀ pocket ẹ̀, Wàsíù máa fún lówó abortion. Ọmọ ẹ̀ náà wò pé à ẹ jẹ́ ń bi ṣe mọ̀ pé olórúkọ ni Wàsíù. Tó bá jẹ́ pé bọ̀dà Tájù tó ń ṣe vulcanizer báyìí, wọn ò ní fún lówó abortion kó tó lọ abort ọmọ yẹn dànù, torí àti rí pé súrà bọ̀dà Tájù kò lè dáa fún bọ̀dà Tájù. A ti rí pé súrà bọ̀dà Tájù kò lè ṣe kíni, kò lè dáa fún bọ̀dà Tájù, kò ní súrà gidi. Òun ò ní fẹ́ pé ọmọ wá sílé ayé kó máa jẹ́ sọ́ọ̀nì bọ̀dà Tájù dín. A ti ṣe pápápá pé Ọlọ́run má jẹ́. Kí ni vulcanizer ló ń ṣe? Iṣẹ́ tó ti ń ṣe for the past 15 years, ẹ wo bó ṣe ń rùn pa bò, torí pé ó rí pé Marshal Àyìndé Marshal, orúkọ yẹn open doors. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Èèyàn tó ń wá fáwọn fo, ó rí i pé tọ́mọ bá jẹ́ Marshal, take it or leave it, àwọn doors kan wà tó máa open fọmọ yẹn in future. Ṣe ti ní sìn ibi tẹ́ ẹ̀ gbìn sí ẹ́, ibi tẹ́ ẹ̀ gbìn sí? Ṣé bàbá ẹ̀ ò lè ṣiṣẹ́ kó lórúkọ ni? Bàbá tó bí ẹ, ẹ fẹ́ máa lọ máa ká ní ibi tẹ́ ẹ̀ ṣe sí pé tó mọ̀ bá ṣáà ti lè jẹ́ Marshal, ó ti tán. Ó gbọ́ ọmọ, kò gbọ́ ọmọ, kò mọ̀ pé journey ò máa rí báyìí. Somehow ọmọ yẹn máa jáde ńjọ́ kan, àwọn èèyàn máa pè ní ọmọ Wàsíù lélẹ́yìí. Òun náà máa ní ọmọ wo. Orúkọ lásán ni, orúkọ lásán. Orúkọ dẹ̀rẹ̀, ó máa ń bọ́ lórúkọ lọ ni. Wo Fẹlá, látijọ́ tí Fẹlá ti kú, pẹ̀lú gbogbo activism àti gbogbo nǹkan tó ṣe, ṣáwọn ọmọ ẹ̀gán gbé rí? Ṣeun Kútì kọ́ nìyẹn? Ṣeun Kútì kọ́ nìyẹn? Ṣé àwọn ọmọ ẹ̀gán gbé rí? Orúkọ ń bọ́ lórúkọ lọ ni. Ẹ má lọ wáṣẹ́ ṣe, ẹ má jókòó ti orúkọ olórúkọ, lọ wáṣẹ́ ṣe. Eh? I don't understand. Kí ló dé tó ò ṣẹ? Tó bá yẹ pé wọ́n rape ẹni, ṣé ò ní ṣẹ́ oyún yẹn ni? Tó rape ẹ tó wá lóyún, ṣé ò ní ṣẹ́ ni? Àkọ́mọ́ sọ pé ọkùnrin burú ni. Iṣẹ́ tó o ti ṣe, torí pé bí Wàsíù jẹ́yàn ni gbogbo wọn ṣe ń gbé ọmọ wá. Ìgbà tí Wàsíù tó ń ta tẹ́tẹ́ kiri, tó ń ta tẹ́tẹ́ kiri níjẹ̀bú ńgbà yẹn, tí ò ní nǹkan kan, tó boy boy ni, ọmọ tó ń ránṣẹ́ ni Wàsíù náà. Ṣé ẹ gbóyún wá fún ni? Ọbẹ̀ ẹ̀dùn tán ní gbogbo yín yọ síbí wá o. So nobody is a fool. Gbogbo èèyàn ló mọ nǹkan tó ń ṣe. Wàsíù láì kó máa kò lè la sweet tèpotèpo, kò ń ṣèyàn tó ń lo condom bọ̀. Ẹ̀yin mọ̀ pé ẹ̀ ovulate, ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ lóyún for 9 months. Ó dẹ̀ sọ fún yín pé òun ò ní ìdóyún, kó lọ ṣe, but ó decide pé òun ní ṣe. So that's on you. Ẹni ọgbọ́n máa lọ fún yẹ ìyá ẹ̀ sọ pé à òun tuntun rà ń bí ọ. Ṣé mọ̀mọ́ má ti lọ síbi tágbàre? Ṣé mọ̀mọ́ ló máa ń bá ẹ tọ́jú ọmọ sí? Ọmọ ti délé ayé sórí kó jórúkọ Wàsíù jù bẹ́ẹ̀ lọ. My dear, àfi tó bá múra sọ́rọ̀ ọmọ yẹn, kí ogun ìdílé tó jà wọ̀ kó má bàa jọmọ lọ́mọ, torí ọmọ yẹn máa kọjú sí ẹ pé, "Ah, you failed me." That is it. Ọmọ yẹn máa kọjú sí ẹ pé ìranù ló ṣe tó fi bí òun, because how do you tell your story to your children? Because èmi, ah, bí eléyìí mo ṣe meet, mo máa ń sọ fáwọn ọmọ, gbogbo fọ́tò òun ló wà ní photo frame. "Ah, this is when I met your dad. This is when I ṣe kinní kan. This is our wedding. This is our ṣe gbogbo ẹ̀." Mo fi ẹ̀yin ò ní story tẹ́ máa sọ fọ́mọ yín.
Ó wá jáde sórí social media, ó lọ gbóyún ni, ó dó ẹ, ó ní kó ṣẹ́ oyún, ó ṣẹ́. Ọ̀rọ̀ burúkú tó ń darí. Mi ò lè sunkún fún yín. I am not ṣẹ́mo, I'm not emotional for you. Nǹkan tó wà lójú rí. Ó máa ń funny sí mi ní now. Ìrìn àjò 9 months and you are not clear how you want to take care of the child. Wọ́n ní lọ bí iná, tó bá bí, wọ́n máa bẹ̀ ẹ́ dáadáa. Ayé àtijọ́ náà máa ń bẹ ọkùnrin kó gbọmọ. Nísìnyí, wàá jẹ́ ìyà, wàá jẹ́ ìyà, wàá tún jìyà jẹ. Wàá tún ṣe odidi orí adé. Ẹ rí àǹtí mi tó náà lọ lóyún fún ọba. Tó lọ lóyún fún ọba tán tí ọba wá sọ pé, tó rò pé ẹ, ṣe mọ̀ kó máa sọ pé orí adé ò kì í sùn ta. So pé ọmọ tó bá bá bí dandan dandan wọ́n gbọ́dọ̀. Tó ń rò pé à, opportunity. Bóun ṣe lóyún fún kábíyèsí yẹn. Wípé wọ́n ti sọ pé orí adé ò kì í sùn ta. Orí adé wà ní sọ́kẹ́wé ńsìn. Ìgbà tí bàbá ò gbóyún, bàbá tó kó lọ ṣẹ náà ni. Ó mọ̀ pé tóun ò bá ṣẹ, ẹ̀sín nìyẹn. Wọ́n ti kọ́kọ́ sọ ọ́n di baby mama. Òun lòún dá nìkan tọ́jú ọmọ méjì títí tán fi dàgbà. Nísìnyí, ọba ò tún gbọmọ lọ́wọ́. At 50, 51, ta ló lóyún? Kábíyèsí sọ pé òun ò fẹ́ ọmọ o. Orí adé tó sọ pé kóun sùn ta, ó ti wà nínú sọ́kẹ́wé ńsìn. Ọkùnrin mọ nǹkan tó ń fẹ́, ìwọ ni kó mọ nǹkan tí ìwọ fẹ́. Wọ́n ní, what about the fathers of those other two children? Once bitten, twice shy. Àbí o? Àbí? Exactly. Ìmọ̀ máa foyún di ọkùnrin mọ́lẹ̀. Mo dẹ̀ máa ń sọ, mo ní tó bá ti lè, okay, tó bá ti lè dájú wípé o fẹ́ lọ máa date àwọn bíi Wàsíù yẹn, àwọn bíi Kábíyèsí Ọ̀ọ̀ni, àwọn bíi governor, tó bá mọ̀ pé o lè gbòbódè bẹ́ẹ̀, má lọ lóyún bẹ́ẹ̀. Wrong kíní nìyẹn. Opportunity ni. Ó dàbí ẹni pé tó bá wọlé ti èṣù, gbogbo nǹkan tó bá fẹ́ láyé lèṣù máa grant. Tó bá ti lè dé bẹ́ẹ̀ yẹn, ah, opportunity, kò sí business tó ò ní ṣe. Wà á ní shop, wà á ní plaza, wà á ní gbogbo ẹ̀. Wà á ní à, kábíyèsí, in fact, wà á máa lọ vacation ṣeré-ṣeré ni. You have to understand that you have an opportunity to better your life, not to come and use oyún to come and di ọkùnrin mọ́lẹ̀. These are people that have money, they have power, they have influence, they have everything that can change your life. But all you want is to be their wife and to be their baby mama. There is more to life than kẹ́ máa bímọ jọ bí ẹ̀dá. You can use that their influence to better your life, to become somebody. O lè sọ pé, ah, sir, mo ní ìdílẹ̀ síbí báyìí, mo tẹ̀ ń kọ́lé kan kéékèèké kan, ẹ jọ̀ọ́ ṣé máa bá mi parí ẹ̀ kíní kan kíní kan. Mo ní ìdí mọ́tò, ah, ẹ jọ̀ọ́ ṣé máa bá mi ṣe kíní kan. Gbàm. Gbàm, pápápá. Wàá ti gba gbogbo nǹkan tó lè gbà. That is what they are there for. Influence, power, money, gbogbo ẹ̀ ló wà. Oyún ló lọ gbé wá. Come on. Ṣé wọ́n foyún ṣe yín ni? Ìgbà tẹ́ kì í ṣe ẹdìyẹ. Ẹdìyẹ gan-an, ó sì máa take time kó tó lóyún. Ẹ̀yin gan tún lóyún fast fast jẹ́ ẹdìyẹ lọ. Ẹ̀kan péré báyìí, ó dẹ̀ ti lóyún nìyẹn. Eh? You can change your story. Tó bá ti mọ̀ pé ó ti dé orí ibẹ̀ yẹn, ah, wàá change story ẹ pápápá. Wàá gba nǹkan tó mọ̀ pé, okay, this is a business for me. Tí ò bá, tó bá dọ̀la, tí ò bá tiẹ̀ wà mọ́, mo ti mọ nǹkan tí màá máa fi kíní ṣe. Ó máa máa powó fún mi. Bẹ́ẹ̀ máa máa du àyè tí ò, the chair that doesn't belong to you, you are dragging the seat that doesn't belong to you. Ọkùnrin mọ èèyàn tó fẹ́ fẹ́. Men knows who they want to marry. They know. They know it's not you. Ẹ wo ìgbà tí àǹtí mi tó lọ ń fẹ́ kábíyèsí yẹn. Àǹtí mi ti bẹ̀rẹ̀ sí ń wọṣọ olórí torí pé Naomi ti lọ. Ó ti bẹ̀rẹ̀ sí ń lò lẹ̀kẹ̀, inú ẹ̀ ti ń dùn. Ìgbà tí bàbá máa shock ẹ̀, mẹ́fà ni bàbá kó wọlé lẹ́ẹ̀kan, kò dẹ̀ sí, kò sí nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Mẹ́fà. Ọkùnrin mọ àwọn tó fẹ́ fẹ́, ó dẹ̀ mọ èèyàn tó jẹ́ pé side chick ni. When you're a side chick, you will remain a side chick forever. Torí pé o ti lower standard ẹ̀ to put yourself in a place that you don't belong. You made yourself a side chick. You are not supposed to be emotionally available for a man tíyàwó ẹ̀ kúrò nílé. It's not your job.
The king is his wife divorced him. Naomi divorced the king and she left, and you fix yourself there to be pampering him. So you are just a bed warmer. Ìwọ ló ṣe mọ̀. You have to understand your value. Tó bá pè é pé ẹ, "I'm lonely," kó lọ hug yẹ. Bẹ́ẹ̀ ni, go and hug your mother, because if you promote yourself into you are there for him, men don't appreciate that. Ọkùnrin ò lọ́rùn, wọn appreciate you are there for him. You were the bed warmer when he was planning wedding with six other women. Ìwọ dẹ̀rẹ̀ òun bá warm bed kó tó di pé àwọn yẹn dé. Ṣebí you use your mouth to talk am. The man was bó ṣe mélè wọlé ló mélè wọlé ló mélè wọlé, kò tiẹ̀ wá sí ẹyọ kan kó tiẹ̀ fi wọ́ tó bá warm bed kó fi ẹ́ sí. That the men know who they want to marry. It's just not you, because ìwọ fúnra rẹ o ti lower standard ẹ̀. Tó bá pè ẹ́ ẹ, "You should come, you should be ṣe kinní kan," ó máa mọ̀ pé this guy, tó bá ṣe mistake lẹ́ẹ̀kan, tó dó ẹ lẹ́ẹ̀kan, tó mọ̀ pé wà ní okay, well done, well play, ó ti jẹ lọ, má padà. Tó bá pè ẹ́ lẹ́ẹ̀kejì, má lọ mọ́. Ọkùnrin ò kì í ṣe mistake. Wọ́n wà very calculative pẹ̀lú gbogbo decision tó bá make. They are not stupid. But tó bá ti pè yín, ẹ máa pọ̀n lọ síbẹ̀. Wọ́n sọ, "Ah, tí n bá lọ, ah, kábíyèsí ò ní like mi mọ́." Má jẹ́ ó like ẹ̀. Ìyẹn ló fi máa respect ẹ̀, tó fi máa mọ̀ pé ò kì í ṣe olóṣó. But anytime he call you, you are always available. You are always available. Tí wọ́n mọ̀ pé olóṣó ni ẹ̀ náà. Those are the mistakes tẹ́yìn obìnrin yìí máa ń ṣe. Ó ti pọ̀ jù. Ó yẹ kọ́mọ yẹn abort oyún yẹn gbà yẹn. Ṣebí pedicurist àbí kí lẹ́ ń pè, mùsùsù ló sọ pé òun lọ ṣe lọ́dọ̀ Wàsíù. You were doing his toenail, you are doing his kinní kan, and you were musus. So how did you climb bed? Ṣebí tó bá ń ṣe pedicure fún yàn, ṣebí pálọ̀ ló yẹ kó ti máa ṣe. Á jẹ́ pé kì í ṣe inú ilé lẹ ti ń rúnra yín bọ̀, ó mọ̀ pé obìnrin wà nílé yẹn o. Á jẹ́ pé wọ́n fún ẹ ní nọ́mbà, ó wá lọ bá lóòótẹ́ ẹ̀ ń tà. So you know what you were doing. You know exactly what you are doing. O fẹ́ fi èrò gbá nǹkan tí ò tọ́ sí ẹni. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ ṣe hàn ẹ́. I love that man for something. He's very sharp. Pápápá, ó tẹ̀ ní mọ bí pátá ṣe bọ́ǹdì ẹ̀. Wàsíù ti gba pátá ni. Ó ti sáré ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti kọjá lára ẹ̀ kó tó mọ̀. Wàá máa feel effect ẹ̀ after years and years. Effect ẹ̀ ló ń feel sí tó ń sunkún tó rùn jẹjẹ. And that goes to every other person. Effect ẹ̀ lẹ́ ń feel nísinsìnyí. Tó sọ yín di baby mama. Understand men. Just because you're a baby mama once doesn't mean that they will not turn you to a baby mama twice. Orí ló yọ orí ògbàdé. Mo bá sọ di baby mama lẹ́lẹ́ẹ̀kejì. Ọlọ́run ló yọ ọ́ pé tètè ṣe oyún yẹn. Ọkùnrin, ọkùnrin, wọ́n lè sọ ẹ́ di baby mama lẹ́ẹ̀mẹ́ta. The more you keep don't give yourself brain, tó o bẹ̀rẹ̀ sí fúnra ẹni brain pé òbò làwọn eléyìí fẹ́ dò. Gbogbo nǹkan tó bá ti sọ fún ẹ, irọ́ ni. Especially tó bá ṣẹ̀ meet ọkùnrin, wàá ti mọ̀ pé irọ́. Ọkùnrin tó bá máa fẹ́, wàá rí. When something is too good to be true, like they are not bombing you, jọ̀ọ́, my dear, sá àsálà fún ẹ̀mí rẹ̀. Men, they can use anything to chase you, and they don't even want you. So they will make sure you are paranoid. Tó bá yẹ pé ìwọ àtẹ̀yìn ẹ bẹ̀rẹ̀ relationship ọ̀sìn, ẹ ti wá ṣe mọ̀, tó bá ṣe bẹ̀rẹ̀ relationship, you are having time with each other, you are calling each other, "Ah babe, good night," and all of a sudden ẹ ti wá ń jẹra yín, ẹ ti ń dóra yín nìyẹn. Ó wá rí pé okay, after àgbà tẹ ti ń dóra yín, kò pè ẹ́ mọ́, àbó sọ pé kó wá kírun, àbó sọ pé kó wá dóhùn, ó lọ, ó wá bẹ̀rẹ̀ sí fún ẹ ní attitude, ra pa relationship yẹn bẹ́yẹn, torí kì í ṣe pé ó nífẹ̀ẹ́ initially. Nǹkan tó kàn wá wá ló wá wá. Tó wá bẹ̀rẹ̀ sí ń pè, ó ti wá di pé kò gbé call ẹ, kò reply text ẹ, ó ń lo the whole day. Kò sí everybody, gbogbo èèyàn ló ní fóònù ẹ̀ dání. No be phone I dey use talk to you. Gbogbo èèyàn ló ní fóònù ẹ̀ dání pátápátá. 2 hours, bóyá ó busy, ó yẹ kó lè reply àbí kó check on you. Bó ṣe ń ṣe bíi ti tẹ́lẹ̀, kò ṣe bẹ́ẹ̀ mọ́. That relationship is over. Àfi tó wá fẹ́ fi rí ẹ jìyà ló kù. They will turn you into a paranoid. Ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti lè rí pé èèyàn ti ń gbèrú ọwọ́ bẹ́yẹn, òun fún l'attention, kò fún ẹ l'attention mọ́. Don't be pushing hard.
Nǹkan tó fẹ́ kó máa ṣe nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀, cut the person off, block him and move on with your life. Pápápá ni. Or else they will turn you into a mad woman. Wọ́n máa sọ ẹ́ di wèrè ni. Wọ́n á máa wà paranoid. Ọkùnrin ló máa jẹ́ kóbìnrin wà paranoid. Me, I ghost there for like 2 days. Wọ́n like ẹ̀ so that you will be chasing them. Ọkùnrin gan ló wà emotional ju obìnrin lọ. I swear. They like when you are chasing them. Wọ́n fi call lé kiri. "Ah, well, ṣebí you say you are coming by this time. When are you coming? I've been messaging you. I've been calling you. You have not been picking." Sá àsálà fún ẹ̀mí rẹ̀. Àjẹ́bẹ́ orí ẹ̀ máa yí. Tọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ń ghost ẹ, don't look for closure. Kò fẹ́ ẹ mọ́ nìyẹn. The more you push, the more you become paranoid. Wàá di wèrè ni. Táwọn sọ pé ọkùnrin wá sọ pé kò ṣẹ́yún, kò wá fẹ́ ṣẹ, kò wá ń ké ní 2026. My dear, ó lọ fà ó. Wọ́n ní my advice to women, please, before you get pregnant for a man, make sure you and your partner plan it first. K1 the Ultimate, anyone who claimed they had a baby for you, the first thing you should do is go for a DNA test. Let me tell you something. This is why they will not want to do a DNA test. Ṣe rò pé owó DNA ní K1 ní? Tí wọ́n bá ti lè ṣe DNA test, ó ti wà committed nìyẹn. DNA will reveal that òun ló lọ́mọ. So automatically, that is enough evidence láti jẹ́ kán gbé lọ sí court. So he will not want to do the DNA. But torí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé make sure that you are married to the person kó tó di pé o lóyún. Tó bá lóyún before you are married, ṣẹ́ oyún yẹn. Make sure pé ẹ ti wà legally certified wípé you are married. So o lè gbé marriage certificate ẹ lọ sí court tí ò bá wá fẹ́ san child support lórí ọmọ yẹn. Bó ṣe rí ẹ̀yin tẹ́ ẹ ti bímọ síta yẹn sìn, irú K1 yẹn kò ní ṣe DNA, kì í ṣe DNA ló ń bà lẹ́rù. Men looking at those children tó ń gbé wá, ẹ rí wọ́n ṣe jọ K1 now. In fact, they don't need to tell you that you need DNA for you to know that this is K1's children. Even the one Ogechi brought, the one Bisola had, àti bẹ́ẹ̀ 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 lọ, oríṣiríṣi ọmọ yìí. Kò need anybody sọ fún anybody pé kí n ṣọmọ yìí. Ó mọ̀ pé tóun bá ti ṣe DNA test pẹ̀lú wọn, automatic nìyẹn láti jẹ́ kí wọ́n lọ fi sue òun ní court. So nǹkan tí ò fẹ́ ṣe, owó tí ò fẹ́ máa san yẹn, ó máa wá bẹ̀rẹ̀ sí máa san. Litigation, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Owó tí ò, nǹkan tí ò fẹ́ ṣe, ṣe mọ̀ pé kò fẹ́ gbọ́mọ yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn kì í ṣe pé DNA àbówó oúnjẹ ọmọ yẹn, kò fẹ́ gba ọmọ yẹn ni. So tó bá ti lè, wọ́n ti wà committed nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ báyìí, DNA yẹn náà máa gbé lọ sí court pé òun ni bàbá o, kò dẹ̀ ṣojúṣe. That is why he's running away. He's not going to do it. Ó ní legal implication tó bá ṣe. Ó mọ̀ pé òun ò lè jèrè ọmọ yẹn. Mélòó ló kù fún? Bẹ́ẹ̀ ni, mélòó ló kù fún sí nílé ayé? He's a old man now, 70 something. Tó bá kàn ń tọ́jú ọmọ kankan bá oníṣẹ́ ṣe ni, ó mọ̀. So he's not ready to commit to any child. Pé àwọn eléyìí tóun ti tọ́jú, wọ́n ti yàn, wọ́n ti yanjú lójú òun, kí lóun ní ìdí ọmọ fún? That is just it. Wọ́n ní make sure you plan, make sure you get married. Torí when you are an ex-wife, you have more power than when you are a baby mama. Make sure you get married. E get why. Wọn ò ní bí ìyá ẹ̀dá tó bá yẹ kó fẹ́ ẹ, kò wá fẹ́ sanwó ọmọ, kò fẹ́ fọ́n, kò ní lè ṣe náà. Ẹ̀wọ̀n nìyẹn, kò ní lè ṣe. Bọ̀ ẹ̀yin náà, ẹ mọ̀ pé ẹ ní value, torí ẹ̀ lẹ ṣe máa rò pé any man tẹ́ bá ti rí kẹ́kọ̀ọ́ lọ lóyún fún ni. Wọ́n ní anyone who claim he has baby for you, do DNA. Don't let it get to the stage where the woman has to bring the baby to internet to say, "I have a baby for Wasiu." The same thing happened last year when Bisola brought your son to the stage and started singing "Ọmọ ti bọ̀ wálé." Ṣèbí bí òṣègbè ọmọ Bisola náà. There is a pattern in this thing. Mo ní èèyàn míì tún lóyún bá a ṣe ń sọ̀rọ̀ ìṣe ẹ̀. Èèyàn míì ti lóyún. There is a pattern in this thing. Kò lè gbà á, kò ní gbà á. Tó bá gbà á, ó máa bẹ̀rẹ̀ sí máa sanwó, asanwó ti Bùsọ́lá, asanwó tẹ́lẹ̀, asanwó ti kínní. I want to go and see my daddy. He's not ready for all that. Àwọn gan tó fẹ́ ní ṣùlọ́kà gan, ẹ̀mélòó gan ló ń ra àwọn ọmọ wọn? Ṣèbí ọdún iléyá nìkan náà máa ti ń rí bàbá. Ẹ̀mélòó ló ń rí wọn? Àwọn kan tó gbà gan, ẹ̀mélòó náà rí daddy? That is it.
Wọ́n ní Wasiu, what you are doing is not good. Bisola Badmus is the only one taking care of her son alone. Nǹkan tó tiẹ̀ wà ṣẹ̀mọ̀ tó wà ṣe kínní ní ti Bisola yẹn ni pé ṣẹ̀mọ̀, it's just women plan very well. It's just so unfortunate that she had this very, very severe health condition. She understand this? She has this very severe health condition, and since the dad is not in the picture, the mom has an health condition that needed money. So obviously the son is deprived of one thing or the other, you understand? And the burden will be on that boy growing up. It's just a child himself. So no father present, mother is sick, gravely ill or something. Now the boy has to tackle the two with schools and life, and it's just ìyẹn gangan tí Bísọ́lá yẹn ló wà heartbreaking jù. Tẹ́lẹ̀ yóò wà heartbreaking, eléyìí ò kàn fẹ́ ṣiṣẹ́ ni, kò sí nǹkan kan tó ṣe lé ìyẹn Ògèjì kó lọ wá ṣẹ̀ṣẹ̀. But tí Bísọ́lá yẹn, torí para ẹ̀yẹ́ ò yá, nǹkan tó dùn mí jù níbẹ̀ yẹn nìyẹn. So ọmọ yẹn, he has to endure all that in his childhood. It's really, really sad. It's very, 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 very sad. So please, women, plan. Ah, ah, Ọlọ́run. Wọ́n ní you saw your son greet you and you didn't even recognize his face until he stood up and you started singing Ọmọ ti bọ̀ wálé. Are you the only rich man in Nigeria? A lot of people are rich, but you are the only one women are constantly dragging on social media because you don't take care of your own children. Don't you know this can ruin your reputation? Wasiu, go and do DNA test. Let me tell you something. Did he force this woman? I mean, let's look at it from that angle. Mo ní bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àwọn èèyàn kan wà mẹ́ẹ̀kan sọ pé ẹ wọ́n fẹ́ borúkọ ẹ̀ jẹ́ ni. Wọ́n fẹ́ borúkọ ẹ̀. Àwọn kan convince ara wọn pé ẹ wọ́n fẹ́ borúkọ ẹ̀ jẹ́ ni, ọmọ ológo ni. Ọmọ ológo ni, wọ́n fẹ́ borúkọ ẹ̀ jẹ́ ni, wọ́n fẹ́ ṣe kíní kan ni. Àwọn kan bára wọn jà lórí pé ẹ àwọn sì máa dé bẹ́ẹ̀ o. Èé, ó ń convince ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń gba pátá lọ́wọ́ ẹ̀ nísinsìnyí wípé ẹ sórí kò lè sí nǹkan tí mi ṣe fún ọmọbìnrin yẹn o. Sórí, they just want to spoil ògo ni, ògo náà lé. As we speak, it's convincing some women right now. Àwọn yẹn náà ń gorí bed, wọ́n bọ́ pátá. Did he force this woman? Think about that for a second. Everybody, àfi tó bá ń live under the rock, tó bá jẹ́ Yorùbá, o mọ èèyàn tó ń pè Wàsíù, ó dẹ̀ mọ nǹkan tó ń sọ pé ó ń ṣe sóbìnrin àtọmọ wọn. Why would you want to go and bọ́ pátá fún èèyàn bẹ́yẹn? That is it. What will he say pẹ̀lú orí Ògèṣì bó ṣe ń sunkún pẹ̀lú ọmọ? Orí Bisola Badmus with health condition, and he did not even want to claim that son. Orí gbogbo àwọn tó ti àwọn ìyàwó tó wọlé, bó ṣe lé gbogbo wọn dànù. Why would you say you want to go and off your pint for somebody like that? Kí ni báwo kí ló fẹ́ sọ sírú èmi o, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti mọ̀ yìí o, tí màá sọ pé, "Ah, Alhaji, ah, òótọ́ ni," kí wàá máa sọ irú nǹkan bẹ́ẹ̀? Ṣé ẹ ní ẹ̀yin kò ní gbé gbájú fún mi pé ṣé wèrè ni ẹ ni? Wọ́n ní kí Wàsíù lọ do DNA. Wàsíù, ẹ wo, mi ò ní parọ́ fún yín o. Bàbá yẹn ní burúkú agídí, agídí ọmọ Ìjẹ̀bú. Bàbá yẹn ní burúkú agídí. I will not lie to you. But these women, they don't learn. Bẹ́ẹ̀ ni wọ́n sì pọ̀ síta, wọ́n wo pattern iṣẹ́ mọ̀ pé tó bá yẹ kó gba, tó bá gba àwọn tó ti kọ́kọ́ jáde, àwọn tó kú yẹn, àwọn yẹn náà máa sá jáde. Torí ẹ̀ ni ò ṣe fẹ́ gbà, torí ìta ti kún. Èmi gan lọ ń ṣe DNA àwọn ọmọ mi kó má yẹ pé Wàsíù gan ni mo bí fún sìn báyìí, torí ìgboro ti kún. Ìgboro ti kún. Because I'm telling you, wọ́n ti mọ̀ pé tó bá ti lè gba tẹ́lẹ̀, àwọn náà, àwọn kan ń wo pattern yẹn pé à, ṣé ó máa gbà, ṣé kò ní gbà? Tó bá ti lè gba tẹ́lẹ̀, èmi náà máa jáde, máa ṣe interview so that á gba tèmi náà. So torí ẹ̀ ni ò ṣe kúkú fẹ́ gba anything tó da gbogbo ẹ̀ sí rough. The worst, bó ṣe wà yẹn, ó lè máa fún wọn lówó oúnjẹ. But kò ní jẹ́ káwọn ọmọ yẹn súnmọ́ wọn. Torí ó mọ̀ pé there is more tó yẹ kóun tún ṣe fún wọn tó bá ti súnmọ́ wọn.
He will spend more money, and the man doesn't like to spend money. Wasiu doesn't like to spend money. Abi Wasiu doesn't like to spend money. That is the problem. So táwọn ọmọ yẹn tó lè bá tún wọlé, wọ́n léèyàn kan lóyún sìn, wọ́n lóyún nǹkan tó ti jáde pé òun ló fún un lóyún. These women, they are daft. That's why I'm not even mad at the man at this point anymore. Everybody knows his pattern, but you people keep going back there. Ọ̀rẹ́ méjì wọ́n ló ń lá wọn. Ah ah, ọ̀rẹ́ méjì, wọ́n ní bó ṣe ń lá Fathia ló ń lá ọ̀rẹ́ ẹ̀, ló ń lá gbogbo. Mi ò wẹ́nú. Tẹ́yìn bá sunkún, èmi máa fẹ́ rẹ́rìn ni o. Wọn ò lálẹ́ wá dé ẹnu èèyàn mu. Pain yín yẹn kì í ṣe pain lọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ni, if you don't have that underlying health condition, I'm not going to take your matter serious. Olóyún, o ò lè dà tọ́mọ ẹ̀, kí ló lọ lóyún fún? Ìwà ń sunkún. See, there are bigger problems in this world than you and your children. Jàre, kẹ́ kó ṣe. There are bigger, bigger problems. Ṣé ọmọ yẹn tó ń tẹ̀yìn sìn? You know how much they sell egg? Eh? Ah, my dear, if you know you cannot handle it in this world, lọ para ẹ̀. Àbí kí lẹni mo sọ? No, lọ donate tàkan lára àwọn kidney ẹ̀, wàá rówó fi jẹun bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ta àwọn ẹyin tó wà nù ẹ̀, ṣe bí ọmọ pọ̀ lára ẹ̀ ló ń bímọ kiri bí ẹ̀dá. Ta ẹyin kan, àwọn ẹyin tó wà nù ẹ̀, wàá rówó ń bẹ̀. Lọ ṣe surrogate. Kò kúkú. Ẹ̀hẹ́n, look at this, look at this o. Àbí kó lọ fún ọmọ yẹn, kó lọ tà fáwọn yẹn. Ṣe surrogacy. Lọ ṣe bó fẹ́ bímọ ni. At least wàá tẹ̀ gbowó ń bẹ̀. Wàá bá àwọn couple kan, wàá bá wọn gbé oyún wọn. Wọ́n á dẹ̀ fún ẹ ní owó. Owó burúkú náà sọ ń bí báyìí o. Nàìjíríà, I think they pay, wọ́n tẹ̀ rí ìpín yín ọ̀fun Nàìjíríà. Mo ń gbọ́ náà 1.5 million náà sọ. Níbí báyìí, it's in thousands and thousands of dollars náà sọ ń bí báyìí. Tó bá ṣe surrogacy, ṣe bó fẹ́ bímọ ni, wọ́n á rọ́ kinní sínú ẹ̀, wàá bímọ, wàá dẹ̀ gbowó. Ló bá tán, ebi ò ní pa ẹ́ mọ́. Every year ló dẹ̀ máa máa bímọ. Pápàpá. Ìwọ mọ̀ ń wọ ẹbí ni. Ẹ ní, ẹ máa rí yẹn ẹ̀ ní ṣe. Ọkùnrin tí ò wá ní fún yín ní anything, nada. Ìwọ fún ara ẹ ló máa ru ọmọ látọjọ́ tó ti lóyún, tó máa tún sọ, tó tún máa drive ara ẹ padà lọ sílé. Tí wàá tún máa máa tọ́ ọmọ yẹn by yourself. Òun lẹ wá lọ ń lóyún fún for free. Ẹ lọ ṣe surrogate tọmọ bá wù yín bí. Ẹ lọ ṣe surrogate, wọ́n máa fún yín lówó ń bẹ̀. Advice tẹ́mi ní fún ẹni yẹn o. Any other thing? Kí èmi gan mọ́ níbi tó dé yìí sí, I support Wasiu. Má gba ọmọ kankan, má ṣe DNA, má fún ọmọ kankan ní ṣíṣì. Let them keep coming. Tó bá dẹ̀ ti wá, máa dó wọn, máa dà sí. Kó tún má rọ̀ sí gan, kó tún rọ̀ sí dáadáa kó lè kún. Ṣèbí orí wọn ò fẹ́ pé ni. Orí wọn máa pé by force. Wọ́n ń sọ fún yàn pẹ̀lú gbogbo pattern. You will see the red flag there. Una go, red flag yẹn gangan ló máa ń dùn mọ́ wọn. Wọ́n á máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ibẹ̀ náà máa máa lọ. Lójú tí wọ́n mẹ́rin wọ́n ti arrive. Ìgbà tí Ogechi tó ń dó Wasiu, wọn kò ní jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ̀ mú rí mú mi o. Nígbà yẹn. A ní, ah, wọ́n mi, I'm not your mate. Mi ò kí ń ṣẹgbẹ́ ẹ. We are not mates. We are not in the same caliber. Àwọn ìyá bàbá ńlá bàbá yín làwa ń dó. Ṣé wọ́n dẹ̀ tí wàá fi hàn ẹ́ sí mi? Mi ò kí ń sí, mi ò sí. Who are this? Àyàn onídọ̀tí. Ah, má bá mi sọ̀rọ̀, ìwọ báwo bó ṣe máa máa ṣe sáwọn ọ̀rẹ́ ẹ nìyẹn. Sórí àwọn bàbá ńlá bàbá yín làwa ń dó lọ́wọ́, ló ń jẹṣẹ́ wa lọ́wọ́. Àwọn bàbá ńlá bàbá dẹ̀ ti fi hàn ẹ́ sí báyìí. Ló wá ń ké kiri. You never see anything. Àwa tá a para wa mọ́, ó rò pé orí wa ò pé. Ìwọ ló ń wá shortcut kiri. Òun wá bàbá olówó, bàbá àsàlẹ̀. Ẹ̀ bàbá àsàlẹ̀ ti fi hàn ẹ́ sí báyìí. Ṣé rí ₦1, 1 kọ́bọ̀ tó yọjú, o ò ní rí lọ́dọ̀ mi. Mi ò ní wo kébi pa ẹ́ kó pọ̀ ọmọ yẹn ju bẹ́ẹ̀ lọ. Ẹ lọ máa lọ wá ṣẹ̀ṣẹ̀. Ẹ ti dàgbà, ọmọ yẹn gan ti máa máa menstruate. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Àwọn obìnrin àìmọye iṣẹ́ tó ń ṣe ń bí báyìí. O lè jókòó sínú ilé kó máa sunkún, kẹ́ máa guilt trip Nàìjíríà wípé kẹ́yìn kan wá fún yín lówó, ebi ń pa yín, ebi máa pa yín kú. Ìyẹn aláìníṣẹ́. Ẹ jẹ́ a máa lọ jàre. Uncle mi K1, ẹ continue, ẹ máa jagun lọ. Ah, bẹ́ẹ̀ ni, ẹ jagun. Ẹ bòbò wọn jẹ́. Báwọn ló lóbò, ta ló ráyè òṣì? Ah, àwọn ló lóbò tó fi ń ṣe sàárà náà. Ó ṣe rí nìyẹn, yẹn jẹ́ a máa lọ jàre. Thank you for.